Ọmọ mi gbọ́ ohun tóbi rẹ̀ ń sọ, torí ẹni sọ lẹ́nu ó ṣàpòyà kọ́. Ọmọ tá a tọ́ tí kò gbẹ̀kọ́ ni ó ta òbí ń sọ. Yeah. Rántí ọmọ ẹni tí wọ́n ṣe o.
Báàdì rẹ̀ àwọn mi, àdúrà ọlọ. Báàdì rẹ̀ àwọn mi, àdúrà ọlọ. Ó sọ ilé àwa ti júbà o, báàdì rẹ̀ àwọn mi, àdúrà ọ. Ọdún pé ọdún jọ, àmọ́dún èsì pé ọdún pé ọdún jọ, àmọ́dún wà èsì ti pé ọdún pé ọdún pé ọdún pé ọdún jọ, àmọ́dún wà èsì ti pé ọdún pé ọdún jọ, àmọ́dún wà èsì ti pé ọdún mọ̀mọ́ èrò ọdún kò ọdún kò ọdún mọ̀mọ́ yọ èrò ọdún kò.
A kú ọdún bàbá, àsìkò yìí àwọn àlejò tí ń dúró dè níta.
Àwọn tá a pè náà ni wọ́n wà ń ta.
Bàbá.
Bàbá, kí ló dé?
Bàbá, ìta ti kìlọ̀ pé ta àárín àwọn àjèjì tí wọ́n wá tí wọ́n bẹ̀rẹ̀ pé bàbá wa dà, kí ni ká wí?
Ẹni ẹ rí ẹ pè ní bàbá o, ẹni ẹ rí ẹ pè ní bàbá. Ọ̀rúnmìlà fúnra rẹ̀ relé olókun kò wáyé mọ́. Ẹni ẹ rí ẹ pè ní bàbá.
Bàbá, yìí ṣe tágbà yẹn fẹ́ máa sọ̀rọ̀ bí èwe. Ẹ̀yin tó yẹ kẹ́ máa dúró ní kẹ́ máa yọ̀, káwọn èèyàn máa rí yín, kẹ́ máa wárí fún yín, ẹ wá jókòó síbi kò dáa.
Ení koro, èjì koro, babaláwo ayọ̀ adé afáyò. Nígbà tí ayọ̀ ń fi ojú ṣògbére ẹkún ọmọ wọn lẹ́bọ ní kí ayọ̀ rú, ìyá ayọ̀ rúbọ, ẹbọ fún ẹbọ dà. Ó ní ẹ wọlé ayọ̀, ẹ wo ọmọ, ẹnìkan ní wọlé ayọ̀ láì kún. Ẹ wọlé ayọ̀, ẹ wo ọmọ.
Ọ̀sẹ̀ tuntun, babaláwo ọmọ tuntun, ó dífá fọ́mọ tuntun. Nígbà tí ń tí kọ́lé ọ̀hún bọ̀ wálé ayé, èrò tí ọmọ balẹ̀ ọmọ pé bàbá, èrò tí ọmọ balẹ̀ ọmọ pé ìyá, èrò tí ọmọ balẹ̀ ọmọ pé bàbá.
Bẹ́ẹ̀ni, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹni tó bímọ ọmọ ní òsín, ẹni tí ò bí náà ọmọ ní òsín. Bàbá, àwa wo tá a jókòó yìí á tó mọ ṣe fún yín. Nígbà tẹ́ ẹ bá dàgbà, tẹ́ ẹ dògbó, tẹ́ ẹ fọ́ pawó, tẹ́ ẹ fèrègì jóbi, tẹ́ ẹ rí bí àgbáre táwọn orí lọ jẹ́mọ̀ rẹ̀, àwa yìí á tó gbẹ̀yìn ká tó tẹ̀yìn ṣe.
Ẹ dákun, ẹ gba kínní lọ́wọ́, ẹ wá lọ wúre fún wa ta. Ìwúre yín làwọn èèyàn ń retí. Ẹ dákun, ó fa Ajagunmalè bẹ̀yìn. Ẹ dákun.
Yes, sir.
Ṣèyí.
Sir.
Ṣèyí.
Sir.
Ẹ̀mélòó ni mo pè ẹ́?
Ẹ̀mẹ́ta ni, sir.
Ẹ̀mẹ́ta ni mo pè ẹ́. Sórí pé adójútì ni ọmọ ló fẹ́ yà. Sórí pé ọmọ tí ò ṣe mú yangàn òun ló fẹ́ yà. In fact, tí n bá tún wá sọ wípé ọmọ táwọn yẹ ká fi ṣépè ni, mi ò rò pé mo sọ jù.
Ah, Daddy ṣe fún mi. Ẹ ní sùúrù.
Ó dáa.
Ẹ jọ̀ọ́, ẹ bá jẹ́ ká fi ìfẹ́, àdúrà àti ìṣọ̀kan bá ọmọ ìwé, ẹ má ká tún máa fẹnu òdì fi bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ó dáa. Ìyá ẹ ní kí n yìn ẹ́ o.
Ah.
Wọ́n ló kú akínṣe.
Rárá.
Wọ́n lọ́mọ gidi ni ẹ́. Tó bá dé school, àtẹni tó tó ẹ o, àtẹni tí ò tó ẹ, máa là wọ́n gbà jùlọ. Tó bá ṣe é ṣe, tí principal bá ṣe jù, bá mi gbá etí ẹ. Nǹkan tó ní kí n sọ, mo sọ.
Nǹkan tí mò ń sọ kọ́ yẹn, Daddy ṣe fún mi.
Ó dáa.
Mo kàn sọ pé mo mọ̀ pé ó ń wo àwọn ìwà tí ó yẹ kó wù. Àmọ́ èmi kàn wò pé Ọlọ́run á fún wa tọ́nà ni. Ká rọra mọ bá ṣe máa máa bá a sọ kó lè gbọ̀n. Ká má tún lè mọ̀ jù kó má tún lọ di pé kínní ni mò ń sọ.
Daddy, Daddy, kò ń ṣe pé èmi náà fẹ́ máa fa wàhálà bẹ́ẹ̀.
Explanation wo lẹ̀yin ní?
Àwọn ọ̀rẹ́ mi ló máa ń kọ́sẹ̀.
Àwọn ọ̀rẹ́ ló máa ń tọ́ ẹ.
Àwọn náà máa ń kọ́sẹ̀, àwọn náà máa ń tọ́ mi every time.
Táwọn téèyàn bá wà tó ẹ, kí ló yẹ kí wọ́n ṣe?
Mo ti report wọn many times, wọn kò sí anybody tó attend to mi, wọn dá mi nù.
Sórí pé ọmọ ẹ, orí ọmọ ẹ pé gan. O ṣo fẹ́ gbọ́. Ìwọ àtọmọ ẹ, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Tí mo bá tún ní course àti lọ sí school ọmọ ẹ láti lọ bẹ̀bẹ̀, èèyàn ká kùn lè fẹ́yàn kan. Bẹ́ẹ̀ ni mo sọ.
Daddy Ṣèyí.
Ẹ ìwọ àtọmọ ẹ jọ máa nà.
Daddy Ṣèyí.
Daddy, ẹ má bínú sá.
Daddy Ṣèyí. Ṣèyí. Ṣèyí fún mi. Báwo ló ṣe ń ṣe báyọ̀ kọ mi? O ò dẹ̀ fi mí lọ́kàn balẹ̀, o ò dẹ̀ jọ Ṣèyí. Ó ṣàrí pé tí daddy bá ń gbégbóná, èmi máa ń bẹ̀ ẹ́ ni. Mo ṣì ń bẹ̀ ẹ́ báyìí náà ni. O ò dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ wọ ọmọdé. Àbí nǹkan mi wà tó fẹ́ gbà lọ́wọ́ wa tá a ti ṣe fún ẹ ní? O ò dẹ̀ jọ.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Àwọn ọ̀rẹ́ mi ló máa ń tọ́ mi.
Àwọn ọ̀rẹ́ ẹ wo? Ṣé wọn nìkan ló wà school ni?
Ẹ má bínú mà, mo ti gbọ́.
Ah! O ò dẹ̀ jọ Ṣèyí, o ò dẹ̀ jọ, má pa mí.
Ok, mummy, mo promise yín pé mo ní ever ṣe bẹ́ẹ̀ mọ́.
Ìwọ nìkan ni mo bí, o ò dẹ̀ jọ. Mo ṣáà ń bẹ́ẹ̀ náà ni. Wọ́n ti ro wàhálà mi, wàá ro gbogbo nǹkan tèmi náà ń ṣe. Wàá ro gbogbo ìlàkàkà mi, ṣó dábàá ìṣe yìí, ò dẹ̀ jọ.
Ah, ẹ wo, ṣe bí mi ṣe wà yìí, ọwọ́ Ọlọ́run nìyẹn wà o.
Wo bó ṣe ń ṣe ló ṣe ń ṣe mí. Wọ́n ṣe wá sí káàtẹ̀ bọ́ nínú àyètè sùn àyètè jíyì kákà rẹ̀ sáwọn kálukú kọrí ilé rẹ̀. Àbá àwọn paasi ń kálukú ẹsẹ̀ mọ́ lọ lé.
Wo.
Wàláì, bóyá ṣé mi náà nìyẹn, seriously.
Ah, àmọ́ mò ń rò kankan o. Ẹ mọ̀ pé tá a bá ṣe dáadáa nínú èsì ìdánwò yìí, òun ló máa pè wá o.
Kí ni ẹ?
Ká má dàbí olódo tó kàn jókòó kalẹ̀ eléyìí tí ò mọ̀ kankan yìí o.
Mọ́tọ́ o.
Ẹ ṣé orí yín pé ṣe àṣekùn ṣé èmi lẹ́ ń bá wí?
Aláyé wọn bá wí, wọn bá wí, ọkọ náà bá wí, àbá wọn bá wí.
Àbá wí ti báwo?
Àbá wí.
Ìwọ mò ń bá wí.
Aláyé wọn bá wí.
Tẹ́rù ẹ bá ń bà yẹn, ẹrù ẹ ò bẹ̀ mí o. Ìwọ gangan là ń bá wí. Kí ló ń ṣe ẹ́ ojú báyìí lọ ni?
Ṣé o lè ń bọ̀ bọ́ yín sí báyìí? Àbá wí ẹ fílẹ̀.
Ṣé orí yín pé ṣá? Ẹ wá ẹ ṣọ́ra yín o.
Ìtọ́ mọ̀ bí sàmì sójà yìí, ṣé o lè mú? O lè mú.
Irú rubbish ò lélẹ̀.
O lè mú.
Ṣé
Màá change ẹ fún mo bá yín, mo dá jókòó síbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ sáré ta sí mi.
Ọ̀gbẹ́ni farabalẹ̀, ṣé wọ́n fìjà ṣe ẹ ní?
Orí yín ṣá.
Gbogbo gbà wá máa jánu ọgbà, wá máa jánu ọgbà. Ṣé wọ́n nìkan ni? Ojú báyìí náà lọ ni.
Ìjà tí wọ́n fi ṣe mí yẹn màá jẹ́.
Kó tẹ máa wà kó wá wà bí ọmọ gidi lẹ́kọ̀ọ̀kan. Kí ló.
Fún mi lọ́mọ ire, ọmọ alálùbáríkà. Fún mi lọ́mọ tí gbogbo ènìyàn yóò kí mi dànsákì. Ọmọ o, eh, eh. Ọmọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́. Ọmọ o, eh.
Gbọ́, kí ló ṣẹlẹ̀?
Sà, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tèmi jókòó sí, àwọn mẹ́ta ni wọ́n ti ń sọ̀rọ̀ mi. Wọ́n sọ pé mi ò mọ̀wé, pé mo mọ̀ ọkọ̀, ọpọlọ mi ó dọ̀ta.
Ẹ gbọ́, báwo ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀?
Rárá sà, kò rí bẹ́ẹ̀ o. Àwọn sọ̀rọ̀ títí wa ni o. Ọ̀rọ̀ wa ò dẹ̀ tábà o. Ó kàn dìde dìde ló dẹ̀ lọ mú gò. Ó dẹ̀ gún ọmọ yẹn.
Èmi ò tẹ̀ mọ̀ kọ́kọ́ ń pẹ̀, mo kàn yín wọn níbi tó ti ń jà ni mo dẹ̀ tó àti ṣẹ́tù wọ̀.
So ta ló wá gún ọmọ yẹn? Ta ló gún ọmọ yẹn?
Ah, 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 Sà, wọ́n kúrò mọ́ mi ni o, mo ẹni ah, why tó fi.
Ìwọ ni, ìwọ ni. Ìwọ ni.
It's okay, it's okay.
Ó kúrò ni o.
Wàá ní láti pe òbí ẹ wá ní ọ̀la. Wàá máa gbàdúrà gbàdúrà kí nǹkan má ṣe ọmọ yẹn.
Ah, sà, wọ́n kúrò mọ́ mi ni.
Shut up! Orí ò pé orí, so ẹ̀jẹ̀ kan ń dà lórí ẹ̀ fún.
Ẹ jọ, ṣé èèyàn máa ń gbélé èèyàn kó tó fọwọ́ lọ?
Yé mọ̀, kò yé mi tó o.
Àbí ẹ jọ, ṣé nǹkan tọmọ yín ṣe yẹn ṣó dáa? Ó dẹ̀ wàá gún akẹgbẹ́ ẹ̀, ó gún ní gúngún gan ni o, ó gún gan ni o. Láì ṣe tọ́ọ̀gù, láì ṣe ara gáràjì.
Alájà, máa bẹ̀ yín.
Wọn ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ yà, ẹ má bẹ̀ mí, ẹ bímọ ẹ̀tọ́. Sọfẹ́ pọmọ fún mi ni, rádaràda lọmọ yín ṣe, rádaràda ni, mi ò mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òbí rẹ̀ gan ṣe rí ẹ̀ ọ̀tọ̀ rárá, kò ní ẹ̀kọ́. Ṣé tó bá gún ọmọ yẹn pa sí hàhà tẹ́ mọ̀ ṣe náà nu? Àwọn ọlọ́pàá ní ó bá yanjú ẹ̀ gbogbo tẹ̀. Ẹ má bẹ̀ mí, ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ yà, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́, ìjọba ní ó bá dá sí. Ẹ má bẹ̀ mí o, ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ yà, ẹ má bẹ̀ mí.
Kí ni ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ wọ́n sí sí? Because bẹ́ẹ̀ ṣe ń bẹ̀ wọ́n yìí kò yé wa. Ọmọ yìí ó ti fẹ́ sọ school wa lẹ́nu náà, ó fẹ́ fún school wa ní label tí ò dá ni.
Lágbára Ọlọ́run, orúkọ school yóò ní bàjẹ́.
Àmì, ṣùgbọ́n ọmọ yìí bóyá nǹkan tá a máa ṣe fún àti ìmọ̀ báyìí.
Ó dáa, alájà, kí lẹ fẹ́ ká ṣe báyìí?
Kò sí ṣíṣe, kò sáìṣe, gbogbo owó tán ní ká san lọ́sibítù ẹ máa san. Kẹsì máa bẹ̀lẹ́ da yín kí nǹkan mọ̀ sọmọ tèmi o. Torí bí nǹkan bá sọ ọmọ mi, ọmọ yín ó sẹ́wọ̀n.
Orí mi kọ̀, ìṣẹ̀dá mi kọ̀, orí mi ò ní jẹ́ ń bá wọn bí gbàjẹ́ ń sinmi ọmọ.
Ọlọ́run ní jẹ́ ká bá wọn bí ọmọ gbàjẹ́ ń sinmi àbí? Kí náà ń pèlè gbàjẹ́ ń sinmi ni. Òní kété jìn sọ́fìn, ọ̀la kété jìn sọ́fìn. Ṣé kété nìkan ló wà lódò ni? Ó ṣe jẹ́ ìwọ nìkan náà ń pariwo nígbà gbogbo. Ìwọ nìkan ṣáá. Ah ah. Ẹ kí ló dé? Kí lára lọ́wọ́ ẹ̀ tá a sùn ni? Oní ìjà, ọ̀la ìjà. Àwọn tí wọ́n ń jẹ́ ìjà gbèmí gan, wọ́n ti ń yí orúkọ padà sí ìjà ọdọ́là torí owó àti ìfọ̀kànbalẹ̀ oníkálukú ń wá kiri.
Kó tiẹ̀ tó sọ̀rọ̀, kọ́kọ́ mú kọ́là yẹn, kọ́kọ́ gbé wálẹ̀ náà. Ta ló ń fly kọ́là fún?
Daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹbí tẹ́ fẹ́ máa dá mi yìí kò yẹ kẹ́ máa dá mi.
Wọ́n láwa la jẹ̀bi o.
Nígbà tí mò ń sọ àgbàdo mọ́dì, kí ló dé tí màá di aláwàdà ẹdìyẹ?
Aláwàdà ẹ̀dìyẹ gangan ni ẹ. Kíláàsì tó wà ẹ̀, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti repeat the same class. Ìwọ náà ò ṣe gbìyànjú kó o pass promotional exam ẹ̀. Kó o yé báwọn ẹgbẹ́ àbúrò ẹ̀ dúró ní kíláàsì kan aláìlójú tí ọmọ gbàjẹ́ ń sinmi.
Daddy, kẹ̀dẹ̀ máa wò, mo ti sọ fún wọn severally pé nǹkan tí mo bá ti like, tí mo bá ti fẹ́, kọ́ wọ́n máa bá mi fi ṣeré. Many times mo ti sọ fún wọn.
Ẹ̀hẹ́n, torí pé nǹkan tó o fẹ́ ni wọ́n ń ṣe fún ẹ ló ṣe wá sọ̀rọ̀ ẹ di ṣèyí gúngò gọ́bẹ̀ àbí? Tí kò bá ṣe wípé mo bẹ̀bẹ̀, imagine. Wo kò jọ bí kí mò ń ránlẹ̀, mò ń bẹ̀bẹ̀, mò ń dọ̀bálẹ̀ ni wọ́n ṣe gbà kémi àti kíní burúkú jàtijàti ká máa lọlé. Wo ṣòro owó tí mi ò fẹ́ ná tó wọ́ mi ná lé ní. Lákòókò láti bí oṣù kan síbí kò gbọdọ̀ fẹ́ràn jẹun mọ́. Ẹlẹ́ẹ̀kejì, bọ́ síta, mi ò tiẹ̀ fẹ́ rí ẹ. Mi ò fẹ́ rí ọmọ burúkú yìí mọ́. Mo ní kó jáde.
Wọ́n ní o bọ́ ọ̀tá. Daddy ṣe ẹ jọ̀ọ́, Daddy ṣe ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mi ò bínú. Sórí ibi tọ́rọ̀ dúdú ẹ̀ bó kàn ń ṣe tàbí amọ́ lójú ọmọ ẹ ni. Ibi tí mò ń ro ọ̀rọ̀ ẹ lọ ó yàtọ̀. Ó ní láti jẹ́ wípé bóyá níbi tí mo ti kọsẹ̀ àbí bóyá ìwọ gan kọsẹ̀ nígbà tó wà nínú oyún ẹ̀ náà ṣe fẹ́ ti bí ọmọ mú wa. Torí wípé ọmọ yìí kò dùn wá nú rí láti àárọ̀ dalẹ́. Tínú wa bá ń dùn láàárọ̀ pé ó ṣe nǹkan tó dáa, kó tó di ọ̀sán á ti ṣe nǹkan tó máa bànú wa jẹ́.
Kíyèsí, kíyèsí o.
Lẹ́yìn òun ṣojú lásán tó mí.
Kíyèsí, kíyèsí o, o, o. Ẹ jẹ́ ká máa ríran bàbá ń sọkún.
Ah, ọkọ mi Bọ̀dé, ò ṣe okú ìtọ́jú mi.
Ẹ jẹ́ ká kíyèsí.
Èmi ló kẹ́ báyìí ló ṣàdúró eléyìí fún. Ah,
Ò ṣe é, lágbára Ọlọ́run, ọmọ akẹ́wọ̀ náà.
Àmín ma.
Ò ṣe gan ni ọkọ mi.
Ọlọ́run ṣe ma. Màámi, òbí tó bá jìyà tó jìṣẹ́ lórí ọmọ, ìwé mímọ́ gangan fi sọ fún wa wípé dandan ni kó jọ̀rọ̀ ọmọ. Màámi, gbogbo nǹkan tẹ́ ṣe rí kékeré ni o. Tọkàn mi bá balẹ̀ jù báyìí lọ. Àmì nínú iṣẹ́ tí mò ń ṣe yẹn tí mo jẹ́ one of the topest ballers. Màámi, ẹ máa gbádùn mi jù báyìí lọ. Ẹ wo àwọn boys máa tún lóde mi, àwọn club lálẹ́, a fẹ́ lọ ṣe fàájì. Mo gbọ́dọ̀ lọ celebrate ẹ fún wọn. Ẹ bá mi manage lè.
Eléyìí pọ̀ o. Ah, ọkọ mi, èèyàn bí èṣù, èṣù bí èèyàn, kò ní bá ẹ láyọ̀ jẹ́.
Àmín, ìyá aládùúrà.
Ajá ẹ̀ ń já mọ́ lẹ́yìn ẹkùn, ikú ò ní gbà ẹ́ lọ́wọ́ mi.
Àmín mà.
Ewé ló ń daṣọ bo obì lára.
Ah ah, màámi, ẹ ti ń pọ̀fọ̀. Ẹ ti wo fíìmù Báyọ̀ Tìjàní jù o.
Èbí ìwọ náà ló gbé mi síbi tó ní kí n máa wo gbogbo ẹ̀. Wo, ewé ló ń daṣọ bo obì lára, ọmọ á daṣọ bò ẹ́ lára.
Àmín mà, àmín mà.
Wo, wàá rí ọmọ kẹ́ ẹ.
Àmín mà.
Sórí èmi yìí, ìyàwó bí èmi yìí, òun lọ́lọ́run máa bá mi yọ̀ǹda fún ẹ.
Àmín mà.
Ò ní ṣi ẹsẹ̀ gbé.
Àmín mà.
Má wàá gbàgbé ọ̀rọ̀ tí máa ń bẹ ẹ sọ wípé kò mọ̀mọ́ ẹni tó ń ṣe o.
Tí mo mà.
Ṣe ọkọ mi.
Máa pè yín.
Ìwọ ọmọ mi
Ó dàbọ̀ ma.
Bàbá mi.
gbọ́ ohun tóbi rẹ̀ ń sọ.
Ọlọ́run á bá mi kẹ́ ẹ, mo jẹ́ wọn mọ́, mo jẹ́ wọn mọ́, mo jẹ́ wọn mọ́, mo jẹ́ wọn mọ́.
Torí ẹni sọ lẹ́nu ó ṣàpòyà kọ́. Ọmọ tá a tọ́ tí kò gbẹ̀kọ́ ni ó ta létà kọ́.
Alpha, Brian ò tí reply message ni.
Ó máa ń ṣe bí wèrè màá ni. Ọ̀ṣun ní choice ni. Yálà yẹ́ ló jẹ gbèsè, ó máa sán mẹ́rin.
Ó ti ń pẹ́ jù o.
Ọ̀rọ̀ ṣáà máa wò.
Bọ̀dé. Bọ̀dé, àtàárọ̀ àti ń sọ̀rọ̀ o ò tiẹ̀ contribute tí o dá sí wa, kí ló ṣẹlẹ̀? Mo notice ẹ o kàn wà moody, what is wrong with you? Nǹkan tó bá ṣẹlẹ̀ ní kó sọ náà.
Forward.
Kí ló fẹ́ kí n sọ? No, yeah, now kí ló fẹ́ kí n sọ? Àbí tí n bá tún máa jẹ ìyà mọ́yà tó wà nílẹ̀? Yes now. Ṣé mo máa dè, ṣé mo tó dènà dè yín ni? Àfi tí n bá máa fi ìyà jẹra mi.
See, guy, tó bá fẹ́ sọ̀rọ̀, sọ̀rọ̀. Gbogbo èyí tó ń speak in parables yìí, I don't get. Kí ni nǹkan tó ṣe ẹ́ la béèrè? Then talk to us as your friends.
You want me to talk?
Yes.
Fuad. Wáyà tó ń ṣe ni mò ń ṣe. Wáyà tí wọ́n náà ń ṣe lèmi náà ń ṣe.
Àjọ hustle ni.
But if I can recollect, èèyàn méjì péré for the past over like 4 months ló máa ń gbà láti láàárọ̀ nílé. Ìwọ àti ẹnìkan ni. Okay, imagine pé tí o bá sí inú life mi, gbogbo responsibilities wà nílé yìí, gbogbo bills wà nílé yìí, ìwọ àti ẹlẹ́ ń sọ̀tẹ̀. Mi ò lè rántí last time tí mo ti gbọ́. So, are you telling me pé ọ̀rọ̀ mi ò tó ronú? Wọ́n lẹ́ni tó bá lórí ló máa ń ronú náà. Tí n bá fẹ́ jáde ẹ̀yìn ni, mo fẹ́ jẹun ẹ̀yìn ni. Tí n bá invite obìnrin kan wá, ọwọ́ yìí máa ti gbowó láti fún obìnrin. Ẹ wá ní kí n má ronú. So ọ̀rọ̀ mi ò tó ronú. So mi ò lọ́pọlọ tí máa rò. Pé mo ti gbà láti sẹ́yìn bí mi ò lè sọ bí debit alert. Mi ò gba credit alert láti bí 3 months.
Ṣó ti land? Ló mo bí ẹ ṣó ti sọ̀rọ̀ tán. Sí sórí mo wait kéèyàn máa sọ̀rọ̀ bí ingrate. You are talking like one. Ò ń sọ̀rọ̀ bí kébéyà ò gbọ́ pẹ́rí. Ó ti gbọ́ pẹ́rí náà. Ìgbà tó dẹ̀ gbọ́ pẹ́rí kò ń ṣe kébéyà ó láhùn sí wo láhùn sí wa.
Eh now.
Tébù dẹ̀ tán nìyẹn, ó kàn wá ń sìn ṣáà complain ni. No, tó bá yẹ kébéyà ò rówó gbà rí nǹkan. Tó bá jẹ́ Ọlọ́run ò fi àwọ̀ ọ̀rẹ́ ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tá a máa assist ẹ̀ ńkọ́. Èèyàn kọ́ làwọn tó ń sáré bridge ni. You are here, òun live comfortably and still you are still complaining. Okay, tówó náà bá dé, tó hustle tó yí tówó náà jọ sọ fún mi, wàá máa fi wà àìsàn àbí? What are you saying? Ọ̀gbẹ́ni wo, abeg, you dey piss me off.
Hey, ọmọ ọ̀gá ẹ̀, you don fuck up o.
Forget, you don fuck up. Ah, Bọ̀dé, kò yẹ kó jẹ́wọ́ náà. Why do you ma reason by?
Nítorí pé nǹkan tó serious kan ló ń ṣe ni.
But ah, èèyàn ni wọ́n náà òun máa yí ni àjọ wà ní. O ti cover wa rí, a máa cover ẹ nígbà tí ẹ náà na life. Okay, fine. You know what I'm gonna do now, eh? Mo máa ṣe transfer on the case account ẹ.
See?
Àti fi ṣe kíni?
Òun bí mi bí kí ló fẹ́ fi ṣe. Okay. Ṣé wọ́n ti the last time ta lọ hang out ní club tó wà ní Second Street yẹn? Ṣé wọ́n ti bartender yẹn tó wá bá wa pé ẹ̀gbọ́n, ah, weekend láwa, kí la máa fi chilling? Wàá fi chilling ni, àti súnmọ́ weekend. Ah, ọdẹ kan yẹn wàá fi chilling ni bọ̀bọ̀. Ah.
Burúkú ló mú mi rántí. Bọ̀bọ̀ yẹn ò gbádùn.
Ṣé ọlá?
Wàláì.
Ọmọ ọgọ́mọ ẹ̀dẹ ni. The guy na low key o.
Ìwọ ọmọ mi, gbọ́ ohun tóbi rẹ̀ ń sọ, torí ẹni sọ lẹ́nu ó ṣàpòyà kọ́. Ọmọ tá a tọ́ tí kò gbẹ̀kọ́ ni ó ta létà kọ́. Ìwọ ọmọ mi, gbọ́ ohun tóbi ń sọ. Yeah. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ilé láwo ká tó sọmọ lóko.
Ah ah, ṣíṣẹ́ tí mo gbé fún ẹ ló ń ṣe yìí, ìwọ ò nọ́pọlọ lórí rárá ni.
Àǹtí, nǹkan tó pọ̀lọ́ mi gbé ni mo kó jáde fún yín yìí.
Rubbish ni gbogbo eléyìí náà. Báwo ló ṣe máa jẹ́ nǹkan tọ́pọlọ ẹ gbé? Anyway, iṣẹ́ tara ẹ ló ṣe, o ò tí ì ṣe tèmi. Ó better kó gbà lọ́wọ́ mi kó tún ṣe fún mi.
Ẹ wò, ẹ ti ń dà mí láàmú jù o. Ẹ ti ń dà mí láàmú jù jàre. Kí ló ṣẹlẹ̀? Ṣé tipátipá ni? Ah, nǹkan tó pọ̀lọ́ mi ò gbé, ẹ fẹ́ máa fa gidi, ẹ fẹ́ máa fi tì sí mi lórí. Kí ló ṣẹlẹ̀? Ẹ wò ó, tẹ́ bá ṣọ́ra yín, àìfàìmọ̀ kí láyín má ga ju onírè lọ pẹ̀lú ẹ̀yìn bá bọ̀ yìí.
Ilé àtẹ̀mí fẹ́ máa ga ju onírè lọ. Níṣẹ́ tó pé ṣé owó tó fún mi ni mò ń ṣe. Iṣẹ́ tí mo dẹ̀ mọ̀ òun náà ni mò ń ṣe, ọ̀nà tí mo mọ̀ ni mò ń tọ̀.
Ẹ dẹ̀ máa dáwó padà fún wọn, ṣé dandan ni? Ẹ máa kàbùkù lọ́sàn-án yìí, mo ti ń sọ fún yín.
Ok, mo ń bọ̀. Mo ń bọ̀ sẹ̀, mo ń bọ̀.
Ọ̀nà àjẹ́ ká kàbùkù. Ṣé lè jẹ́ Dáìsì ni? Àbí lè jẹ́ what? Ẹ dẹ̀ ń ṣe bí wèrè.
Ọmọ tó sọ lẹ́nu àpòyà ló fi kọ́. Ìwọ ọmọ mi, gbọ́hun tóbi ń sọ o. Yéyéyé o. Ọmọ ẹni lọ́la ẹni o. Fún mi lọ́mọ rere, Èdùmàrè yé mo bẹ̀bẹ̀ o. Ọmọ ẹni lọ́la ẹni. Fún mi lọ́mọ rere tí ó gbókọ ẹbí ga. Yeah, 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 yeah. Ọmọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́, òun ni ó ta lè ta kọ́. Àkúkú bí ṣọṣẹ́ rádaràda, kó má yálé mi o. Ọmọ kan bí igba Èdùmàrè, òun ni kò fún mi. Torí pé iṣẹ́ mi kó má ṣe jóná. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́ bá
Ẹ kí wàá ló fẹ́ ṣe? Ṣó fẹ́ lù mí ni? Ẹ ṣó fẹ́ lù mí? Ah, ẹ kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Kí ló fẹ́ ṣe fún mi? Ṣé mi lè bẹ́ wí ni? Ṣé tí ọmọ mi jẹ́ sí ẹ ṣá?
Tó bá fi lè fẹ́ gbá.
Bó ló ṣe jẹ́ sí mi? Kí ni kí ló ṣe ẹ́? Ẹ kí wàá ní kí ló fẹ́ ṣe fún mi? Ṣó fẹ́ lù mí ni? Kí ló dé? Ẹ kí ló dé? Ah, ìwọ ọmọ wò lélẹ̀, kí ló ṣe? Ṣé mo lè bẹ́ wí ni?
Tó bá tún fẹ́ gba ẹ̀kọ́ mi.
Ṣó fẹ́ lù mí ni? Ẹ ṣó fẹ́ lù mí ni?
Wọ́n tó fi máa gbá ọ̀rẹ́ fún tíṣà mi.
Mo kéré láti jólùkọ́ ẹ̀ àbí mi ò lè kọ́ iṣẹ́ ni? Kí ló ṣẹlẹ̀?
Agbá kí ni mo ó dà ipò.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Ẹ ṣé mi ò lè lu ẹ ni?
Ẹ gbà mí.
Ẹ ṣé lórí kí ló dé lọ́mọ jẹ ṣiṣẹ́ gbà?
Ṣáàbà lọ́mọ ìgbé dání.
Kí ló dé? Kí ló ṣe ẹ́?
Ṣèyí, tó bá sá lọ, ikú máa pẹ́. Ṣèyí, tó bá lọ. Tó bá lọ. Ṣèyí.
Ha!
Ah. Mò ń bọ̀ o.
Ha!
Ẹ má bínú.
Tí ló má kókó ọmọ yín lù mí?
Ẹ wò.
Ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí, ẹ má worry. Irú iṣẹ́ wo nìyẹn? Ṣe tíṣà mo gbà? Iṣẹ́ kọ́ mo wá fẹ́ gbà lù mí. Ẹ kódà ẹ lè rí mi bí ẹ yẹ kó fi mí lẹ̀ jàre. Kí ni? Mi ì ṣe mọ́.
Ṣé rí wèrè?
Mi ì ṣe mọ́.
Forí gbalẹ̀.
Kókó bá mi ṣí gẹ̀ẹ́tì jàre kí má délé yín mọ́. Jẹ́ bọ́ síta.
Ẹ bá ní sùúrù díẹ̀ mà.
Kódà irú ọ̀gá lọmọṣẹ́.
Ha! Ìwọ Ọlọ́run, irú ọmọ burúkú játijàti wo leléyìí báyìí?
Tó pa sán.
Irú ọmọ èṣù wo leléyìí báyìí?
Ọmọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́.
Ṣèyí.
Òun ni ó ta lé.
Ṣé ìwọ náà ti rí wàhálà tó mẹ́fà fún mi?
Nǹkan míì ni mo bá lọ, ìmíì ni mo bá bọ̀. Tí mo ti ń ronú wípé tí n bá délé o, kí n sùn, kí n ronú bí ilé ayé mi ṣe máa dáa. Ìgbà tí máa délé, rádaràda ni mo bọ́ ọmọ pàpà ńlá kí tó bí tó tún ṣe. Òun ló wá jẹ́ kí n rò, torí mo ti wo ọmọ yẹn fínífíní. Mo dẹ̀ rí i pé ẹ̀jẹ̀ mi ẹyọ kan báyìí kò sí lára ẹ̀. Jọ, torí Ọlọ́run, dá ọmọ padà fún ẹni tó bí.
Daddy ṣe é fún mi, kí lè máa sọ lẹ́nu?
Ọ̀dà.
Kí n dán ọmọ padà fẹ́ ń tóbi. Àtijọ́ tí ẹ̀yin ti fẹ́ mi, ẹ rí ìrìnkùnrin lẹ́sẹ̀ mi rí.
O lè máa yọ̀ ṣe.
Èmi ń yọ ṣe. Táwọn ará ta bá bẹ gbọ́n nǹkan tó ń sọ yẹn sí, ṣé mo kí nǹkan mìíràn máa kà sí? Má sọ mí di woman of questionable character torí pé ọmọ yẹn ṣàṣìṣe o, jọ nítorí Ọlọ́run.
Wo Wúrà Ọlá, ṣé orí nǹkan ẹyọ kan tí mo fẹ́ sọ kí n tó wọlé, ó ní wípé kó dá ọmọ padà fọlọ́mọ, torí wípé títí ilé bàbá mi bá gùn mi, tí òòṣàlẹ̀ wa bá gbé mi wọ̀, sórí ọmọ játijàti tó bí yẹn, ọjọ́ yẹn ni màá pa. Mo fi bàbá tó bí lọ́mọ, mo fi búra fún ẹ.
Daddy Ṣèyí. Daddy Ṣèyí.
Òun ni ó ta lé takọ fún mi lọ́mọ ire.
Mummy, ẹ̀ fi wọ́n lẹ̀, ṣé ẹ̀ ń bẹ̀ wọ́n ni? Ah, ṣèbí ó máa wà nínú history pé àwọn náà bímọ, àwọn náà dẹ̀ ni wọ́n tún pa fúnra rẹ̀.
Gbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún jọ. Ẹnu ẹ sọ̀hún, ọmọ náà máa wùwà báyìí, èèyàn onífẹ́ pa, èèyàn onífẹ́ kọ́ lọ́mọ. Ṣé wà gidi ni wọ́n wù yìí? Mo pè é bàbá, mo pè é kókó, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní tìyà sọmọ, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí ọ̀rẹ́ sọ̀rẹ́ pẹ̀lú pẹ̀lú ẹnu ìfẹ́ inú ẹ̀ náà ló ṣe ṣe.
Màámi, ẹ mọ̀ pé èmi náà mọ̀ pé ìdùnnú òbí ni kí ọmọ wọn jẹ́ ọmọ gidi láwùjọ. But èmi náà kì í mọ̀ tí mo bá ti ṣe gbogbo nǹkan tí mo máa ń ṣe. Tí mo bá ti wá ṣe tán, ojú mi máa já. Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. N kò fẹ́ kí ẹ bá mi bá popsi sọ̀rọ̀ kí wọ́n jọ̀ọ́, kí wọ́n má bínú sí mi. Mo promise pé mo ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́. Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀yin lọ́wọ́ ọ̀tún mi, ẹ̀yin náà ni mo lè bá sọ̀rọ̀. Popsi tí máa ń jagun mọ́ mi jù, tí máa ń kanra mọ́ mi jù, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò lè jẹ́ kí èmi gan concentrate lórí nǹkan tí mò ń ṣe.
Wọ́n ṣe ní jágbe mọ́, ṣé wà tí ìwọ náà wù ṣó bójú mu?
Ah, ah, ẹ̀yin náà tún sọ báyìí, ẹ̀yin lọ́wọ́ ọ̀tún mi.
Fi mí lẹ̀, má bá mi sọ̀rọ̀ jáde.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá popsi sọ̀rọ̀, kí wọ́n má bínú. Mo promise pé mo ní ẹ bá ṣe
Má promise, má promise. O ṣẹ̀ṣẹ̀ má promise mi tó kì í fulfill ẹ̀.
Ah, ah, màámi.
Kí ni?
Ìyá, mo promise yẹn, ẹ má bínú.
Ro dáadáa kó tó promise mi o.
Ah, ah, mo iṣẹ́ ẹ ṣe mo máa ń purọ́ ni?
Ó ń parọ́, ẹ́ ó ń parọ́, ó ń parọ́. O ti pa tó o ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Sọpọ́ náà.
Ọlọ́run, mo promise.
Yóò kí mi
Màmá, mo ti promise, ẹ má worry. Yes.
Ọmọ tá a kọ́ tí ó gbẹ́kọ̀.
Tí ń fi nǹkan kan wọ̀nyí.
Tó ṣe yóò dáná. Ṣé torí o ti pè mí last time tí mi ò ráyè Ló ṣe fún mi ní attitude?
But this is actually my best. Really mo like it. Ṣé o more sweet now?
Listen to yourself.
Ọ̀gá máa ń pè wọ́n.
As in, ọ̀rọ̀ tó ń sọ, báwo lè ṣe sound létí ẹ̀? Jọ̀ọ́ má bínú, tó bá jẹ́ pé wọ́n ló request nǹkan lọ́wọ́ mi tí mi bá ṣe fún ẹ, ní kò tí ẹ béèrè nǹkan gan mi tètè dẹ́ ẹ lóhùn, ó ní bó ṣe máa ń react òṣùmọ̀. Not to talk of pé o béèrè nǹkan lọ́wọ́ mi, mi ṣe fún ẹ. But I bring up attitude ni. Fine, we agreed on seeing. Mo dẹ̀ retí ẹ títí, o wá, all of a sudden wá drop message fún mi pé you had somewhere urgent to go and you won't be able to come, this and that. Ah, tọkọ mi ti wà bẹ́ẹ̀ pé òun bọ̀ tí mo ti prepare ara mi.
But I'm sorry.
Ah, irú sorry wo nìyẹn?
Mr. Fuad, she's sorry. Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé now? Na today. Ah, ah. Ṣé wọ́n náà mọ ìgbà tó ti fall láǹtẹ̀ ni? Tó dẹ̀ bẹ́ tó dẹ̀ gbà láwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé mi àti ẹ̀gbọ́n mọ̀ pé kò yẹ kó dáríjì ẹ̀ easily báyẹn, so kí wàá ló wá ń ṣe ẹ́? So dáríjì. And madam, wọ́n náà mọ̀ kó fọ́nbù. Ṣorí kí n má pààrọ̀ fún ẹ lọ́jọ́ yẹn. Nǹkan tó rẹ̀ mi ṣe táyé kémi náà ni màá ṣe because nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ó justify kó bínú sẹ́. Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ní sórí ọ̀rẹ́ mi mú àgbo kan wálé lọ́jọ́ yẹn. Ẹ̀dẹ̀ ló ti get àgbo yẹn. Ó ti wá mú, ó ti mú ìmọ̀ kó ti máa expect pé ọmọ ń bọ̀. Ó ti mú condom, ó ti set everything pé lálẹ́ èní lórí Africa Magic Yorùbá bẹ́ẹ̀ máa lọ, ó wá lọ fuck up. Ó máa bínú náà.
Ó máa dojú tìyàn kẹ́.
But credit alert. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀ yẹn. Pàdí mi ní ìnà, yín náà dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ bọ́ mo ti kọ́kọ́ support ẹ síwájú, máa support ọ̀rẹ́ mi náà náà, kí ló ṣe ẹ́?
Má bínú.
Ọ̀, má bínú, má
Fuad, má bínú. Wo,
Ó explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún mi tí ò fi ráyè wà jọ yẹn. Má bínú jọ̀ọ́.
Má bínú, má bínú.
So lójú ara ẹ báyìí sí o ti jẹ lọ, àbí? Òun ní gbogbo wọn sọ má bínú, má bínú fún ẹ. Ẹ Ọlọ́run ti wà lẹ́yìn ẹ báyìí.
Ọkọ ìyàwó.
Bọ̀ ẹ dúró, ara ọ̀rẹ́ mi náà lẹ ti fẹ́ lu àgbo.
Mi ì tiẹ̀ sọ pé mi
Ẹ̀jẹ̀ tẹ fẹ́ sẹ́gẹ̀mẹ́gẹ̀.
Kí ló ṣe? Èmi gan ti mú.
Kó pọ̀ kẹ́.
Mi ì sọ pé mi ì gbẹ́ bẹ́ẹ̀.
Èmi gan ti mú. Kí ló ṣe ẹ́?
Ah, kò fẹ́ jà.
Come on, kí ló ṣe ẹ́?
Kò gbọ́dọ̀ repeat ara ẹ̀ mọ́ ni.
Ṣé o miss me? So what are you saying? Mm-hmm.
Hello?
What's
Police station. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Uh-uh, no.
Ta ni ẹ?
Ní níbo níbẹ̀? Níbo níbẹ̀? Okay. All right, okay.
Ta ni ó wà ní police station?
Ọmọ Bọ̀dé ni o.
Kí ló ṣe?
Wọ́n ní àwọn ọlọ́pàá arrest ẹ̀ pẹ̀lú mọ́tò mi.
Kí ló bá wọn fà? Kí ló ṣẹlẹ̀?
Ah, ọmọ.
Oh, okay. No time to waste time. Mo dey go.
Oh yeah, ẹ jẹ́ ká máa lọ.
Sorry. Ẹ ó yẹ ká jọ lọ nínú, but tá a bá lọ, àwọn girls máa wà bored now.
Oh yeah, that's true.
Ẹ jẹ́ kí mi wọnú ilé lọ kí n lọ change, then I will go. I'm at dancing.
Ẹ kò sí wàhálà, tó bá débẹ̀ táyé pé ní kébì náà wà, just call me.
No problem. Ah, Bọ̀dé gan.
Lóòótọ́ ni wọ́n rí ẹrù òfin kankan lọ́wọ́ ẹ̀, àmọ́ tí wọ́n bá ti dá wọn dúró, ó yẹ kí wọ́n máa dúró ni, kò yẹ kó máa bá wọn ṣàgídí rárá. Ohun tó fà á tó fi gbé dé station nìyẹn. Yes.
But sir, since tó ti jẹ́ pé wọ́n rẹ́rù tó lòdì sófin lọ́wọ́ ẹ̀, ẹ kí wá ló fà á tí àwọn boys ní tọ́mí sọ pé ẹ ó ti pe ọ̀gá kan o, àfìgbà tọ́gà kan bá tó dé o kó tó lè release ọ̀rẹ́ mi, kí ló dé?
Wo bí wọn náà ṣe sọ̀rọ̀, ó mọṣẹ́ wa náà, ó mọ bá ṣe ń ṣe. Kí wọ́n mú ẹ ní anywhere tó bá fẹ́ san, wọ́n lè ní wọ́n ti pé CP àbí kan náà ti pé ẹ tó ju CP lọ. Ṣó ti understand? Bọ́rọ̀ ṣe wá dídé, ó gbọ́dọ̀ dé station. Tó bá ti débí, àṣẹ máa wá fi ok, ah, mo mọ̀ ẹ́, mi ò mọ̀ ẹ́, a máa wá fi tó. Bó ṣe rí nìyẹn. Wọn ò ní ìdí ẹ o, ṣó ti yẹ? Tẹ́yìnbọn náà tó bá ti fẹ́ máa mojú àwọn èèyàn tó máa fi mọ́tò ránṣẹ́ lọ sí anywhere. Wọn ò nídìí àti rí àwọn ọlọ́pàá bí kán rí wa bí ọ̀tá wọn. Ọ̀rẹ́ aráàlú la jẹ́. Tó ń bá stop ẹlòmíì ní ẹ̀mẹ̀ àwọn road park bẹ́ẹ̀, kò stop wọn báyìí, wọ́n á ṣe bẹ́ẹ̀ pé bí kán fi mọ́tò gba ikú lọ́nà ni. Kò dáa. Ọ̀rẹ́ aráàlú la jẹ́. Wọn ò lè máa ṣe bẹ́ẹ̀ yẹn pẹ̀lú wa. Tá a bá dá wọn dúró, "Ah, hello Mr. Man, how are you? I'm fine. Ah, ibo lẹ́ ń lọ?" "Ah, à ń lọ bí báyìí." Kó bá a sọ̀rọ̀ bí ọmọlúwàbí, àwa náà ń ṣe dìdìrìn náà. A máa listen sí wọn.
Ẹ ní bínú ni. Ṣe gbọ́, torí Ọlọ́run, ẹ ní bínú ni sir. Ọ̀rọ̀ tí wàá rí bó ṣe rí báyìí sìn, báwo ló ṣe fẹ́ jẹ́?
Kò sí bó ṣe lè jẹ́ náà. Ìwọ èèyàn tèmi ni ẹ, torí ẹ náà ló fi yí sí báyìí. Àmọ́ra wa dáadáa, ṣó ti yẹ? Ìwọ ṣe normal. Tó bá ti ṣe normal, èmi á ní kí wọ́n release òun kó máa tẹ̀lé wọ́n lọ.
IPO mo jẹ́rìí.
Bó ṣe rí nìyẹn, kó èyí kó a ṣáà máa jẹun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Normal gbọ́dọ̀ normal.
Bó ṣe rí nìyẹn, normal gangan yẹn ni. Ṣé cash ni àbí?
Kò sí problem. Ah no, mo ní details yìí now.
Okay.
Títí ìrọ̀lẹ́ ẹ̀ máa rí.
And then bọ̀bọ̀ yẹn, ẹ máa bá wọn sọ̀rọ̀. Tí wọ́n tó bá fẹ́ fi mọ́tò ẹ̀rán ẹlòmíín náà ṣe.
Olúwa ṣe yìí, níbo ló lọ látàárọ̀?
Mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi Gbọ́láhàn.
Tó bá parọ́, tó bá múnú bí mi rọlẹ̀, tó bá parọ́ kankan mẹ́ẹ̀. Níbo ló lọ?
Mọ́mí, ọ̀dọ̀ Gbọ́láhàn ni mo wà.
Ṣé fún mi, tó bá tún pa irọ́ tó ń pa yẹn, èmi tí mo ti pe mọ́mì Gbọ́láhàn, tí mo bá wọn sọ̀rọ̀, tí mo bá Gbọ́láhàn náà sọ̀rọ̀, tó lò wá sọ́dọ̀ àwọn lẹ́nìí.
Mo sì yẹ kí n jẹ́wọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti Gbọ́láhàn a jà lẹ́nu, ó kàn fuck up mi, a dẹ̀ jà. But mo mọ̀ pé nítorí pé èmi àti ẹ̀ jà ló ṣe ń purọ́ fún yín pé kò ń ṣọ̀dọ̀ òun mò ń wá lẹ́nu.
Ṣé yìí? Mo ní kó yé parọ́. Mo lọ sílé àwọn Gbọ́láhàn ò sí ń bẹ̀. I went, yes, mo lọ bẹ̀. I went there.
Ẹ dẹ́yìn kùlẹ̀ ọ̀dọ̀ wọn, ibẹ̀ lèmi àti Gbọ́láhàn wà.
Yeah. Ṣé yìí ò dé ṣàánú mi? Irọ́ ṣe ṣe é báyìí ná.
Sórí pé olórí burúkú lọmọ
Ẹ má pè inú yìí máa pèrú èdè báyìí fún ọmọ nígbà tó gbàdúrà ká yọ ọmọ dà táyìn tó ń wọ́n lé pé àgbàlagbà máa ń ṣọwọ́ kòtò pò bọ́mọ wí ni.
ọwọ́ kò tó pọ̀, ó yá súnmọ́ bí.
Ah! Kí ló dé?
Ó ní kí n sọwọ́ kò tó pọ̀.
Ẹ kalẹ̀ o láti bọ ẹgbẹ́ ẹ níṣu. Olórí burúkú dàbọ̀ lẹ ti rí olórí burúkú.
Àlàyé, kí ló dé tó dọwọ́ rú báyẹn? 2K náà la lọ bá wà náà. Bá mú fóònù tó wà rẹ̀.
Ọ̀gbẹ́ni, sún sẹ́yìn, ẹni tí mo bá nẹ́jọ́ rè. Apá ti pa fún yín, ọ̀gbẹ́ni.
Apá ṣe kí ni? Àbò lórí burúkú lè tó ìyá wèrè.
Ẹ wo ẹfà màmí, àjọṣe díò ni.
Wá àbẹ̀lẹ̀ orí burúkú lè léyìí. Dí kí lẹ ṣe àbò lórí burúkú nìyẹn ni.
Ọ̀gbẹ́ni.
Ó dà kó fẹ́ pa sáàbì. Àbí yẹ fẹ́ sórí ibú ni. Tó fẹ́ pa.
Hello, hello.
Ó dà kó gí.
Ẹnì kankan ò ní pásánù wa. Kí ló ṣẹlẹ̀? Orí mi lórí ìjókòó tí wọ́n sọ pàbó lórí burúkú nìyẹn. Ṣé o ti rí pé mi nìyẹn nígbà tí mo tó wọlé ni?
Ẹ má bínú mà, iṣu ọmọ yín ló tọwọ́ yín bẹ̀pọ̀. Ẹ sọ fún kókó fún ọwọ́ ẹ̀wẹ̀lẹ̀ o.
Màmí, ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ni pé èmi àti wọn àjọ ta dice ni. Wọ́n dẹ̀ jábọ́. Gbàtàdà yóò dice, mo dẹ̀ já fóònù wọn.
Ṣèyí, ó ta tẹ́tẹ́.
Ṣé òun ló jẹ́ bẹ́ẹ̀?
Ṣèyí, ó ti ń ta tẹ́tẹ́. Ìgbà wo ló ta?
Ọ̀sán yìí nígbà tí mo.
Lọ́sàn-án yìí tó sọ fún pé wà lọ́dọ̀ àwọn Gbọ́láhàn.
Gbọ́láhàn sí mi jáde.
Yé Ṣèyí, wọ́n yìí máa pa mí. Mo dá ejò, ẹ má bínú.
Mami, ọ̀rọ̀ ẹbẹ kọ́ lélẹ̀, ẹ kàn ní kó fi fóònù tiwa lẹ̀ Nokia 50,000. 50K. Ah, ó ti yá wèrè o.
Fóònù 50,000.
Bẹ́ẹ̀ ni mà.
Olúwa ṣe fún ọkọ mi. Jọ, mú fóònù wọn wá kí n fún ọkọ màbá tí wọn lọ.
Màmí, lẹ́yìn 3 hours, apá ti pa àti ta dànù.
Ẹ ta fóònù onífóònù. Ó dà, owó tẹ ta, owó tẹ gbà ńgbà tẹ.
Èmi àtàwọn ọmọ pẹ́ ti ṣe ààrẹ ìgbà mélòó èlò ní 50K. Owó tẹ́ pé kò tó wá pín láàrin one minute.
Màmá, ẹ má wòrè, ẹ má wòrè bá fa o. Ọ̀rẹ́ lọ́jọ́ sẹ́nu géètì láìpẹ́, àwọn ọmọ olóò máa dé.
Ẹ wá.
Orí máa ta yé
Orí ò lè ta mi, orí ò lè, ah, má pa ọmọ mi lórí jàre, orí ò lè ta mi.
Ọmọ àṣẹ.
Gbẹ́nu oṣù sọ́hún, gbẹ́nu oṣù sọ́hún, ọmọ àṣẹ.
Màmí, ọmọ àṣẹ làwọn ilé, àwọn ilé yìí ò ní kan tó fẹ́ ṣe. Wọn bí ya.
Padà síbí, padà síbí, má pa mí. Ah, Ọlọ́run má ṣàánú mi o.
Orí ń ta ìyá ẹ̀. Nígbà tó gbọ́ máa lè wá, orí ń ta yín. Ẹ wo ọmọ tẹ́ ẹ lẹ́ẹ̀ bí fún wa. Ẹ wo ọmọ bí irun wèrè. Ẹ wo ọpọ́n orí bí ọpọ́n ẹbọ. Ẹnu wa gùn bí èkùdí ẹbọ. Etí wa dúró bí ewé ilá. Ó sì lémi ló bí ọmọ yìí fún.
Daddy ṣe yìí fún mi. Daddy ṣe yìí fún mi. Ìwọ ọmọ yìí. Ìwọ ọmọ yìí.
Ẹ jẹ́ ká kíyè sára.
Dárò.
Ká má bàa finá sórí òrùlé sùn.
Ọlọ́run
Bí ọba dòkú kí la ó fi mú dùn torí bí ìpínlẹ̀ bá
Ọ̀rọ̀ tí mo máa ń bá yín sọ yìí kò máa kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín rárá. Ah, Fuad.
Ma.
Níbo ni ilẹ̀ wà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ rà ni, mi tí ì nílẹ̀ mọ́.
Níbo ni ilé ẹ wà?
Ẹ ṣé mọ́mí, èmi ò fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Wọ́n bá mi ra two plot kan sájégúnlẹ̀, mo dẹ̀ ti gbé ní tuntun coaches round. Fẹsẹ̀ rà kán má bàa gbalẹ̀ mọ́ mi lọ́wọ́.
Ẹ ǹjẹ́ wo ni wọ́n ń kó lọ lé tiẹ̀?
Ẹ mami, ẹ má pè mí mọ́, ṣe èmi yàtọ̀. Èmi ò ní time àti máa ṣe wàhálà àti máa fi contractor kan, bricklayer kan, ẹni tó máa ṣe aluminium kan. Mi ò fẹ́ fẹ́ anybody gbá mi. Èmi ti lọ price duplex kan sí Banana Island, 925 million péré ni. Client kan ló máa fún mi lówó ẹ̀ tó bá ti lè fún mi báyìí, fẹ́ lọ ra straight up ni. Màá bẹ̀yìn wá bí bungalow kan sí Magodo àbí GRA níkẹjà. Ẹ̀yin máa like gbogbo vicinity yẹn, you understand? Mi ò jà wọ́n lè serious ara.
Ṣe rí pé gbogbo owó tí ẹ ní ẹ tí ì fi dè nǹkan mọ́lẹ̀.
Màmí, èmi nílẹ̀ ilẹ̀, mo dẹ̀ fence round kọ́ má bàa gbà mọ́ mi lọ́wọ́. Tí n bá ti lówó, màá máa gbé sókè díẹ̀ díẹ̀ díẹ̀.
Májégúnlẹ̀.
By now, ó yẹ kó ti parí ilé ẹ̀. Kò ń ṣe ilẹ̀ ni mò ń bẹ́ẹ̀ sọ. Ó yẹ kó ti parí ilé ẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ yìí pé àlejò lówó ni?
Àlejò lówó.
Bẹ́ẹ̀ ni, ó lè yà lọ́dọ̀ ẹ lénìí, kó di lọ́la, kó fẹ́ wá sọ́dọ̀ tiẹ̀. Tó bá dẹ̀ ń jó yín lọ́wọ́, ẹ máa rí i pé ẹ fi ń jó nǹkan. Ṣé ti gbọ́?
Ẹ ṣé gan ni mà, ẹ pẹ́ fún wa mà.
Àmín.
Èyí tẹ̀dẹ̀ tí bá wa sọ yìí, a máa make sure pé a mú lò mà.
Àmín. Bẹ́ẹ̀ni.
A máa reduce clubbing wa every Friday.
Mọ́mí.
Ìwọ nìyẹn bá wí.
Òun ní kẹ́ bẹ́ẹ̀ mi sọ fún kò fi mi ṣe role model. Bẹ́ẹ̀ ni, ẹni tó nílẹ̀ ó bẹ́ tẹ̀ ni tó ń plan láti ra lé sí Lẹ́kí tí ò tí ì ní wọ́n ń kọ́ bọ̀.
Ṣe ṣáà rí gbogbo nǹkan tí mo ti bá yín sọ yìí pátá.
Mami, mo ti gbọ́, ẹ má worry, ṣe èmi Máa surprise yín. Ẹ máa rí ilé, ẹ máa rí ilé tí mo fẹ́ rà yẹn, ẹ máa rí bó ṣe rí.
Ẹ wò ó, ṣé rí gbogbo nǹkan tí mo ti bá yín sọ yìí pátá, mi ò fẹ́ kẹ́ ẹ gbọ́ lásán o, mo fẹ́ kẹ́ ẹ mú lò ní o.
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ dákun, bóò ló ń ṣe jẹ́ sí yín gangan náà?
Ọmọ mi ni, àkọ́bí mi ni.
Àkọ́bí yín ni? Àkọ́mọ̀ yẹn pé ẹ gbà tọ́ o, torí ẹ ọ̀tọ̀ ni alágbàtọ́, ọ̀tọ̀ ní pẹ̀yìn gangan lẹ lọ́mọ. Fọ́ọ̀mù tá a fún yín ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Só ti yé yín? Ìdínú.
Èmi mo bí sà.
Ẹ̀yin gangan lẹ lóyún ẹ̀ tẹ́ gbẹ̀bí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ilé alágbọ̀mọ lẹ bí sí ni àbọ̀ hospital?
Ah ah. Hospital ni mo bí sí.
Hospital lẹ bí sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí wàhálà, ó máa sanwó fọ́ọ̀mù pẹ́lẹ́. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wo ibi báyìí, àwọn aṣọ unisex làwa máa rán. Bá ṣe rán tọkùnrin là rán ti obìnrin. Àwọn míì gan wọn rí aṣọ tán máa rán, wọ́n máa rán sọ fún ajá wọn. Oríṣiríṣi nǹkan, kò sí nǹkan tí a rán. Lẹ́yìn àwọn olówó nìkan náà máa rán aṣọ òkú lọ́dọ̀ wa. Tí wọ́n bá kú, wọ́n máa ń jẹ́ kó wá expensive, aṣọ white tán máa fi gbé wọn. Kan tó gbé wọn lọ mọ́ṣúárì. Ẹ̀hẹ́n, nísìn bó ṣe wà yìí, yóò san owó fọ́ọ̀mù. Owó fọ́ọ̀mù iṣẹ́ tí ó sì san, yóò san 150,000. Ẹ wo fọ́ọ̀mù nìyẹn. Ẹ wá san 200,000 owó freedom ẹ, ó jẹ́ 350. Torí by the time tó bá máa kọ́ṣẹ́ tán, a lè rò pé ẹ rò owó tẹ́ ẹ fi ṣe freedom, ẹ lè má rí. Àmọ́ tẹ́ bá ti àmọ́ pàwọ́ jẹ gbèsè ká ṣe freedom fún lọ́fẹ̀ẹ́ kó mọ̀ lọ ni. Ẹ bá ṣe gbà ń bí nìyẹn.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Mo understand tí owó tó fẹ́ fi kọ́ṣẹ́ torí àti fẹ́ bẹ̀rẹ̀ yẹn báyìí. But ẹ ṣe máa bá wa dínkù náà. Àmọ́ owó freedom kò tiẹ̀ tí kọ́ṣẹ́ adépò tó fẹ́ ṣe freedom.
Ẹ rísì táwa ti máa ń gba owó freedom lẹ̀ ni pé tó bá wà lọ dìgbà tó tó ṣe freedom tí ò bá sówó lọ́wọ́ yín mọ́ tẹ́ ti tálíkà. Ṣé kí n máa sìn yín lówó freedom ni? Àmọ́ tẹ́ bá ti sanlẹ̀ nísìn, àá mọ̀ pé àwa la jẹ yín freedom, òun ò jẹ wá lówó.
Ẹ̀mí nǹkan, ẹ jẹ́ ká ṣe díẹ̀díẹ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ sanwó ìkọ́ṣẹ́ yẹn náà. Mo kàn ṣáà fẹ́ kó tiẹ̀ máa kúrò.
Wẹ̀rẹ̀ gbónú ta ni? Kí ló rán?
Ẹ má bínú sà, aṣọ ìyá yẹn mo ní kí n sáré rán.
Ẹgbẹ́ ẹnu sọ̀rọ̀, aṣọ wúmà wèrè wo náà gbé fún ọ? Wèrè ìsìn ló máa lọ gbé bọ́tìnì ẹ̀yìn síwájú yìí. Kò mọ̀ pé èèyàn lálejò, kò ní manner of press of machine rárá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo bá sọ lọ jàre, bó ṣe wà nù, àmọ́ bó ṣe wà yẹn nísìnyí, ó máa ra apárí o, tá a máa fi ṣàdúrà. Àwọn télọ̀ tí ó ṣàdúrà fún pọ̀, só ti yé yín. Ẹ wá sọ fún kó fojú síṣẹ́ o, ó yẹ kí ni kó mulẹ̀ ni kó fojú síṣẹ́. Ẹ tó bá gbàsọ kọ́sọ́mà sá ló ń kọ́.
Òun lè ń ṣọmọ játijàti, ọmọ onílé ọlọ́nà ni, kò lè gbaṣọ
Ẹ gbogbo wa náà la nílé, àwa náà sùn ta. Wèrè wo ló wà ń bẹ̀ yẹn kẹ́ ẹ mú fọ́ọ̀mù wá fún wọn o. Ẹ ṣe bí style ilé gangan lẹ mú.
Èyí dá, èyí wù mí.
Ẹ kò sí wàhálà.
Gbogbo èèyàn tó mọ létí yìí, ó mọ jẹ́ ká sọ ní fìtì dáadáa lára ẹni.
Ẹ má wọrí, àbá yín ràn ẹ̀yin náà.
Ẹ ṣùgbọ́n ọ̀gá télọ̀, mi ní fẹ́ ká sọ dàbí ti jó ní yẹran o. Tẹ́ disappoint mi o, mi ní fẹ́ o.
Irọ́, irọ́, ẹ wò, kò ní dàbẹ́, só ti yé yín. Àti pé ìjọ́ wo gangan lẹ́yìn fẹ́ lo aṣọ yìí?
Ẹ má bèrè ìjọ yìí mélòó lọ́wọ́ mi. Kẹ́ bá mi rán sọ mi kí n gbà ní kíákíá ní gbogbo yìí ń ṣe mí.
Ẹ a máa tètè bá yín rán. Ẹ mọ̀ pé táwa náà bá mọ ọjọ́ tẹ fẹ́ lò, làwa náà mọ irú eré tó yẹ ká sá sí.
Àbí ẹ má béèrè, ẹ bá mi rán sọ yẹn ràn.
Ẹ ó dà, àmọ́ style eléyìí tẹ wá mú yìí, 5,000 ní ọ̀nà yín o.
Ah, èmi ló wá dé, èmi ló lè tó máa ṣebí kẹ́tọ́ kinní máa lọ́rùn báyìí ní gbogbo kinní kẹ́kàn tó máa lọ́rùn kí hàn dúró déédéé ni. Ẹ jẹ́ n san 4,000, ẹgbẹ̀rún 4.
Ah, ah, kíni 4,000 gbà tẹ̀sẹ̀ pàdé náà aṣọ tẹ̀dí lódò ẹ̀ràn. Ẹ ṣe mọ̀ yìí tẹ́ àrùn aṣọ ẹ ṣe máa rán sọ lọ́dọ̀ wa, 5,000 ní style tẹ fẹ́ ràn.
Ó dáa, kè burú. Ẹ send àti card number yín kò mí, mi send owó sí yín.
Ẹ ṣe fi nǹkan kan lẹ̀ ní ìsìn ká mọ̀ pé ẹ̀yin náà ẹ ti commitment ara yín pé à lóòótọ́ lẹ fẹ́ rán aṣọ.
Ṣé mo wá jálejò lọ́dọ̀ yín ni àbí ẹ send account number yín kò mí kí n send ẹ̀ sí yín?
Ẹ tiẹ̀ fi nǹkan kan lẹ̀, bó tiẹ̀ jẹ́ nǹkan kan ẹ fi lẹ̀ ká lè mọ̀ pé tọ̀ ká bẹ̀rẹ̀ lórí.
Ẹ manage èyí o, ṣe ti gbọ́? Ah, so gbowó lè àgbà tán lọ́wọ́ mi báyìí. Ó dà, ẹ gbà.
Ní ìsìn báyìí iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí aṣọ yìí. Mo tẹ̀ like style aṣọ àwọn Àmọ̀tẹ́kùn lẹ̀.
Àmọ̀tẹ́kùn.
Mo rò pé àwọn pátí àwọn Àmọ̀tẹ́kùn lẹ̀ lọ.
Àmọ̀tẹ́fọ̀n ni. Ó dà, Ó dà bọ̀.
ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Style eléyìí. Ẹ dídìrín dídìrín. Ṣẹṣẹ yìí fún mi ò gbọ́ pé mo pé òun ni. Ah! Kí ló dé tó ń kà mí lóhùn? Sọ gbọ́ pé mo ń pè látẹ̀kan ni?
Mi ò mọ̀ pé èmi lẹ̀ ń pè. Mo rò bí àbùbọ̀ dìde tó máa ń kọjá tó máa ń tọrọ owó káàkiri yẹn lẹ̀ ń pè.
Oríire ò pé, ìwọ gangan ni mò ń bá wí. Lọ bá mi gẹ́ẹ̀tì oúnjẹ wa. Bá mi wá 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 wá.
Jọ torí Ọlọ́run, ìgbà tí mo pè ọ́ ní dìdìrín, kí ló sọ fún mi pò kí n ṣe?
Mo sọ pé mò ń ṣe kankan ní méjì.
Ṣé o wá ń ṣe dìdìrín nísìn? Níbo ló lọ? O gbowó só tí mọ̀ nǹkan tó fẹ́ lọ rà ní.
Nígbà tó pé as usual, ẹ̀bà àti ilá náà lẹ like, òun náà mo fẹ́ lọ bá yín rà báyìí.
Ilá ilá, irọ́ ọ̀gbọ́n náà ló bá gbà. Tí n bá jẹ lálá náà, ó ní kí n jẹ lálẹ́ nì. Olùsítẹ́ bá ti mà sí yàn, avoid see finish. Ilá lọ́ba mi ra àmàlà tó gúnfe méjì, kó ra àmàlà dúdú, kó gbewé dúró àti gbẹ̀gìrì. Ẹ̀ẹ́n. Láyé COVID-19, ta ló sí?
Kọ́dìrì ni sa.
Ló ń sí bí láyé kòró yìí, ọ̀pẹ ní isolation center. Irú sísí òsì wo nu láì sàgbọ̀nrín? Ẹ wá ń gbé aṣọ yìí, kẹ wá kọ̀ tiẹ̀. Ẹ wá kọ̀ tí aṣọ yìí, mi ò jẹun kúrò ní. Pẹ̀lú aṣọ kọ́sọ́mà náà, sọ fẹ́ bọ̀ gún ni, tó ń fa aṣọ dúdú kọ́rùn kiri, àwọn wèrè òsì. Báwo la ṣe fẹ́ kọ́ ti?
Hey. Kò máa pẹ́ da fún yànkẹ́. Àbí wọ̀ kọ́ ni? Níwájú àwọn wo? Torí òun sọ̀rọ̀ sí ó dẹ̀ dùn lẹ́nu ẹ̀. Ah! Ṣó ti gbàgbé ni ájọmọ́ra wa nínà ó nígbà ìbẹ̀rẹ̀ kálukú mọ lẹ́vù ẹ̀ kó tó wọ géèmì ní ìwọ tó yẹ pé kàtàǹgbá ló tún máa máa kúbè tó máa wọ̀, òun sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ń dùn lẹ́nu ẹ̀ níwájú àwọn wo?
Ṣó ti bọ́ tán? You know me now. Èmi àti ẹ̀ ò sí the same level, ó jura wọn lọ. Wá jẹ́ kórìí ẹ̀ máa pé o. Kí ni problem ẹ̀ náà? Tó bá bóbìnrin sọ tó bá gbà fẹ́, kí wá ní issue mẹ́? Wo bí agúdá tèmi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, oṣù ọwọ́ ọ̀lẹ́ mi lọ́lẹ́ ń jẹ. Ṣùgbọ́n òun ló lè máa bá sọ̀rọ̀ mi ṣe bọ̀dé tó ń fìdí o. Kò jẹ́ kórìí ẹ̀ pé tó bá ti ń sọ̀rọ̀ kó máa wojú. Ṣùgbọ́n kí ló mú ẹ? Kí ló ṣe ẹ gangan? Tata ló ń bọ́ fún?
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi sí ni. Sórí o ò ní sense ara o, kò sí nǹkankan lórí ẹ̀ ara, empty can ni ẹ. Jọ, kí ni ti Bọ̀dé nǹkan tá à ń sọ sí tó lóun darúkọ ẹ̀, kí ni ti ẹ nǹkan tá à ń sọ? Ah, níwọ̀n tó yẹ pé ọmọlé ni ẹ̀ nà òun wá ṣóun wá èmi ní ọmọlé ni ẹ̀, ìwọ tó lè bóbìnrin sọ̀rọ̀ ara gbẹ lẹ́yìn tó ń sìn àwọn ló fẹ́ fi gé jẹ. Wá jẹ́ n sọ fún ẹ o, kò jẹ́ kí orí ẹ pé kò sí nǹkan tí gbẹ́dẹ́gbẹ́dẹ́ ẹ fẹ́ fi gé ọ̀gẹ̀dẹ̀ ń gbẹ́ o.
And kí la tẹ́gùn tẹ̀fẹ́ fi gbígbẹ́jú tèmi ṣe?
Èmi.
Ìwọ.
Èmi fún wa.
Wo bí wèrè wà lẹ tó bá lọ wá òní délé pé kò yẹ kó rí ẹ pé, ṣùgbọ́n tó bá tu wá bá ń bẹ̀, ó dà pé òun máa dèmi, èmi mo tútù sọ èmi jọ òun ni. Òun lọ́mọ àṣẹ, òun ló ń fìdí, òun ló ń bọ̀, kò ń ṣe èmi na me na you be boss, I be boss.
Má worry, kò sí wàhálà. At this point, àjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni.
Ẹ kò sí wàhálà.
Ẹ àjọ bẹ̀rẹ̀ ẹ ní o, àdẹ̀jọ́ máa ná tán bí owó ni.
I'm ready.
Kí lẹ́jọ́ lọ tán? Guy.
Dà pé o mad.
What you dey worry una sef? Ó ṣe wá jẹ́ pé every time méjì máa jà. Tí bá dẹ̀ wádìí ìjà yìí báyìí, ọ̀rọ̀ lórí obìnrin ni. Especially you. Ìwọ náà dẹ̀ wo ọ̀ràn, o sọ anything.
Ah! Wáyé tí wọ́n ń wọlé tó lè bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá padà. O kò wọlé, o mọ nǹkan tó ṣẹlẹ̀, o dẹ̀ jump into conclusion. This is the first time tó máa rí pé táwọn méjì bá ti ń jà, èmi ló máa ń padà fi ṣe pàṣán tó fi ń nara wọn. Kò dẹ́ ṣẹ̀bi wọn torí kò sówó lọ́wọ́ mi ni. Tó bá tó wà lọ́wọ́ tèmi náà ni, wọn ò ní máa fọ̀rọ̀ gún mi lára. Àwa wí tó ń wá ní kí n máa dá sáà ni wọn kí n máa bá wọn parí ìjà.
Ṣé ẹ gbọ́ tó ń sọ?
Did you hear what they saying? So o dé sí o mọ nǹkan tó ṣẹlẹ̀, kò sáré jump sọ̀rọ̀ orí mi bá wọn dá.
So excuse me, I'm out of here, please.
Ọwọ́ kan tó mi nìyẹn o.
Nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi nísìnyí ni pé láti àtàná yẹn, Ṣèyí fún mi ògbóúnjẹ mi wá, kò sì mówó mi wá.
Ọ̀gá, ààrí látàná o.
Látàná ẹ mọ̀ gbà mí.
Àárí o. Ọ̀gá, bó ṣe máa ń ṣe nìyẹn. Táwọn náà bá rán lóúnjẹ bó ṣe wà yẹn, bóyá máa rìn lọ nìyẹn táà ní rí. Ó dà pé tìyín ló fi ṣe àṣekágbá sà.
Orí rẹ ò pé fún tọ̀sọ̀. Ńgbà tẹ́yìn mọ̀ bẹ́ẹ̀ pé ẹ kò sẹ̀ máa ṣe kó máa jápa fún ẹ̀yin. Sọ yẹ kẹ́ jẹ́ kémi ràn lóúnjẹ.
Ẹ a rò pé ó ti change ni o, a mọ̀ pé kò ti change o.
Sọ ń gbọ́, ṣéǹjì APC, ṣéǹjì kan ṣéǹjà ni. Kò wá báyìí, ẹ̀ẹ́dẹ̀ gbúrò ẹ̀.
Àgbúrò ẹ o.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ọlọ́run ṣe bí àdírẹ́sì ilé wọn ó ṣàwánú fọ́ọ̀mù tó sáì. Ẹ̀yẹn wá mójútó ṣọ́ọ̀bù, máa dé ilé wọn nísìn. So tó bá ti wá wú ẹ̀yin náà, gbogbo owó tẹ́ bá ti pa kí n tó dé, ẹ sọ owó bálabàla kí n tó dé. So gbọ́, torí ó tọ́kì ní síbi àwọn boy scout.
Múra síṣẹ́, má
Ẹ padà sí ẹnu sẹ́yìn, mo fẹ́ sáré, mo ń bọ̀.
Chocolate, chocolate,
Iṣẹ́ lògùn iṣẹ́. Iṣẹ́ jàre bí.
Ó pìkì pìkì, ẹ ó ẹ̀bí ẹ̀bí, ẹ ó pìkì pìkì, ó ẹ̀bí ẹ̀bí, ìjọ jọ jọ kìrì jíjọ ọ̀rẹ́.
Múra síṣẹ́, má ṣe ṣọ̀lẹ. Iṣẹ́ lògùn iṣẹ́. Iṣẹ́ jàre bí. Iṣẹ́ ajé ló sọ mọ́nù bí oko.
Hello? Ṣèyí fún mi. Kí ni kíjọ? Ṣèyí? Wá bí.
Wá mi kirikijọ láàárọ̀ kùtùkùtù, wá mi.
Ma.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ti lọ bíṣẹ́?
Gbogbo àwa télọ̀ a ní holiday lẹ́nu. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo bá ti sọ fún yín gan tẹ́lẹ̀, but.
Ẹ dúró ná, wọ́n tún máa ń ṣe National Tailors Day ni?
Rárá mà.
Èmi náà mọ̀ pé mi ì gbọ́ rí. Báwo ni gbogbo ẹ̀yin télọ̀ ṣe máa ń wà lọ́lídé? Ṣé ọ̀gá ẹ̀ ló fún ẹ lọ́lídé ni?
Ẹ mọ́mí, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìyá ọ̀gá mi kú, wọn á fẹ́ fi ọ̀nà wọn.
Ìyá rẹ ó kú, ìyá rẹ ó kú. Àwọn ẹbí bàbá rẹ ó kú. Tíyá rẹ bá kú, gbogbo ẹbí yín ó kú. Ìwọ ẹ ti di tẹ́lẹ̀ wo, ìyá rẹ ó kú, bàbá rẹ ó kú. Sọ́ọ̀rì.
Ọ̀gá télọ̀, Ẹ ní sùúrù.
Ìyá tèmi kú. Bàbá rẹ ó kú. Tíyá gàgà rẹ ó kú.
Ọ̀nà ní jẹ́.
Àmọ́ yìí tó ń ta màlúù. Bí yàrá bá kú, ṣé kí ló gba màlúù àwìn ni? Láì jẹ́ pé ìyá mi ti kú, ó sì sọ pé ìyá mi ti kú.
Ọ̀gá télọ̀. Ẹ má bínú bọ́, eré mi lórí ìjókòó tẹ́ ẹ ń sọ pé màá kú, irú ọ̀rọ̀ wo lẹ́ ń sọ?
Ṣé ẹ yóò sí lórí ìjókòó ńgbà tóun fi kú lọ ìyá mi? Ṣé ìyá mi wá gba lónìí kú lọ́wọ́ ẹ̀ ni? Ṣé rí eléyìí sọmọ eléyìí tẹ́ bí mo mọ̀ pé ìkọlẹ̀ máa bí iná kò gbọdọ̀ jẹ́ ìlẹ́bi ẹ inú kẹ́ ẹ adopt àbí kan fi ta yín lọ́rẹ̀. Ọlọ́run Ẹ wo ilé Olúwa òkè pẹ́ kó tó so.
Ọ̀gá télọ̀.
Ẹ má rò pé ti dàgbà o. Àwọn bàbá wa aláàfin gan ó ní iye èjì tí wọ́n sì bímọ. Ọlọ́run sọmọ tí iná fún yín. Sáré lẹ́yìn bọ̀rọ̀ gidi ọmọ ni, olórí burúkú ọmọ tí ò ní ọ́ sòfò ní bọ́ ti wáyé. Olórí burúkú eléyìí láti àná, iṣẹ́ tí ó máa ń kọ́ wá ṣọ́ọ̀bù pé mo fẹ́ jẹun, mo dẹ̀ ní gbà lọ́rọ̀ oúnjẹ wá fún mi, ó dẹ̀ lọ látànà. Àbí mo ṣe àbí tí màá dé bí báyìí ń sìn, oúnjẹ mi ò rí, owó mi ò rí. Àbí ẹ wo bó ṣe ṣe broadcast pé ìyá mi kú láì ṣe ìyá rẹ̀ ó kú.
Ọlọ́run jẹ́ kí ìyá mi kú.
Ẹ bọ́ ìrora, ẹ ní sùúrù jàre, ṣe fún mi, kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà.
Wá bí báyìí.
Ìwọ ẹ bá mi dówó mi padà, owó mi ni mo wá gbà.
Kí ló rí tó ń ṣe báyìí? Kí ló ń ṣe wọ ọmọ ìbáyìí? Owó wọn dà? Oúnjẹ tó ń rìn, kí ló ṣẹlẹ̀ látànà?
Oúnjẹ dà?
Ó dẹ̀ wọlé padà bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Oúnjẹ wọn dà? Owó dà?
Ẹ ṣeun.
Mo ti lò ó. Ọ̀gá náà láhùn, ọ̀gá náà wọn kì í ṣe oúnjẹ kù fún yàn. Kí ọ́sà dẹ̀ máa di méjì torí èmi náà ti ń feel ọ́sà díẹ̀díẹ̀. Nítorí mo ṣe wò pé kí n lo oúnjẹ yẹn pé tó bá dẹ̀ ti di later tí mo bá ti rí change díẹ̀ pé màá dá padà fún wọn.
Ṣé ń gbọ́? Èmi ló sọ di pay later. Mo rò pọ́nrú rẹ̀ burú. Ìwọ ọlọ́sà bọ́ ṣe wà yìí, bọ́ ṣe wà yìí, bí wọ́n ṣe wà yìí, Naira Marley ló máa ní. Ó ní ní ọ̀sà rárá. Olórí burúkú lọmọ yìí o. Àbí sọ ìyàwó kí n jẹ́ nkú fún ọ? Sẹ́mi àtẹ́jọ́ ń sẹ́pà ẹ àbí ẹ mọ̀ gbàgbé kí n jẹ́ nkú fún ọ?
Ẹ ní sùúrù, ọ̀gá télọ̀. Ọ̀gá télọ̀, ẹ ní sùúrù.
Hey, mo dáhùn.
Tó bá fẹ́ ní ọ̀sà Ẹ ní ẹ má parí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o.
Àbí àbáyé.
Kí ló ṣe yín?
Ẹ má wọlé. Ẹ fẹmi àtẹlẹ ẹ̀yẹ má lọ.
Ẹ wá, ẹ wá, ẹ wá, kí ló ṣe yín? Ẹ wo, èmi gan always guide ní, ẹ má nà ọmọ mi o, ẹ má nà ọmọ mi, ẹ má nà ọmọ mi, ẹ má lè nà ọmọ mi lára. Mo múra ni.
Èmi ẹ wo.
Ó rè kí ni? Ẹ wo ọ̀gá télọ̀.
Àti jàlámì àtẹwọ̀ sẹ́yìn lẹ́ni dì láì ṣe kúlà tán fi àìsí nǹkan. Mo gbé ẹ, kò sí wàhálà, ẹ fún mi ṣé bẹ́ẹ̀ nǹkan báìbù lọ́wọ́ ni àbí ìwé orin lẹ́ka ẹni kó fún mi lówó mi.
Ẹ ní sùúrù, máa fún yín lọ. Ẹ wọ, ẹ ṣáà ní sùúrù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó dáa, mi èmi náà jà mọ́. Ọ̀gá télọ̀, ẹ má worry, máa fi fún yín ní ₦5,000.
Irọ́, ẹ má fún mi 5,000, ẹ 500 sí torí mo gbọ́ kàdà débi ni, ẹ 500 sí.
Rárá mọ́mì, 950 ni owó tí mo gbà lọ.
Àbórí ẹ̀ burú ni, mo rò pé ó ní ta ilé, àbórí ta ọ ni. Bóyá kẹ bá mi gbóúnjẹ àbí kẹ fún mi lówó mi kí n máa bá tèmi lọ bí mo ti wà yìí.
Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ kó dọ̀là. Tó bá dọ̀là, máa fún yín 5,500. Ẹ ṣáà jẹ́ kó máa tẹ̀lé yín lọ ṣọ́ọ̀bù lẹ́nu, ẹ jọ̀ọ́.
Èmi mo reject, I reject it in Jesus name. Kémi máa mú ta ni lọ sẹ́ni mo ṣe wà yìí, tí mo bá mú lọ, òkú ẹ̀ lẹ́ máa gbé lọ́dọ̀ mi. Sẹ́fẹ̀ ti promise mi lówó mi 5,000 lọ́la, ẹ̀yẹ má fún mi, ẹ̀ mọ̀ pé ẹ̀ ti ọlọ́.
Kí ni?
Tẹ́ bá wà máa wà yìí.
Kí ló ṣe yín?
Ọmọ yìí bó ṣe wà yìí, ó ti ṣẹ̀gbóró, wọ́n dẹ̀ máa fọkẹ́ ọ.
Ọ̀gá télọ̀.
Ẹ̀yin ẹ má wọrí, olórí burúkú ọmọ tẹ́ bí ìwọ fẹ́ mi lọ́sà ọ̀sà tí mi ò béèrè fún, kò sí wàhálà. No, no wàhálà, ẹ má jọ wá, tó bá wá sọ̀rọ̀ máa pa ni. Báyìí mo rò kórìí ẹ̀ burú, àbúrò ẹ̀ dàrú, má wo, má wá sọ wèrè, ó dàbí ìwé túwé, kò ní dáa fún ọ, aláṣọ English, kò ní dáa fún àwọn tán nìyí.
Your body go do water water.
Ó ti dáa. Sórí gbogbo èpè tó ṣẹ́ yẹn. Arọ ti rọ̀ mọ́. Tó bá tún wá lè tó ń gbénú ẹ̀ tí ò rántí ṣẹ́, kọ́ ló ń bá mi wú síta. Sórí ọmọ má pa mí, ọmọ má pa mí, tó bá dé level ọmọ má parẹ́, a máa ń tirú ọmọ bẹ́ẹ̀ yẹn síta ni. Ó ti dé level ọmọ má parẹ́, ó ti tó gẹ́, wá bọ́ síta. Sórí bó ṣe lọ yẹn, bó ṣe ní kó má wá sí ṣọ́ọ̀bù mọ́, o ò lè wọlé mọ́ o. Tó bá wọnú ilé, ògùn afẹ́jẹ́ ẹ̀wẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ìwọ dúró.
Daddy ṣe fún mi.
Daddy ṣe fún mi, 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 daddy ṣe fún mi.
Wúrà, má yẹ kí n bínú o.
Daddy ṣe fún mi, daddy ṣe Daddy ṣe fún mi.
Ọmọ yóò gbọ́dọ̀ wọlé mọ́ o. Tọmọ yìí bá wọnú ilé yìí, ògùn ló máa fẹ́ jẹ ìwé.
Ah! Daddy ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọmọ yìí.
Ọmọ burúkú jàtijàti, ọmọ òfò, ọmọ àdánù.
Ẹ ní sùúrù. Ẹ yé ṣe pé ẹ mú kílẹ̀, ẹ yé ṣe pé ẹ dẹjọ́.
Ọ̀dà, kó má wọlé mi mọ́ o, kó má wọ inú ilé yìí mọ́.
Ó máa ti bínú bọ́tà.
Ẹ kó má lọ, kó má wọlé mọ́. Tó bá wọlé, ògùn ló máa fẹ́ jẹ́ ìwé o.
Ẹ yí fún mi.
Lórí burúkú ọmọ, ọmọ òfò.
Yeah. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ilé làwọ̀ ká tó sọmọ ló kọ. Ọmọ tó sọ lẹ́nu àpòyà ló fi kọ́. Ìwọ ọmọ mi, gbọ́hùn tó bí ń sọ o.
Alpha. Ẹ̀yin jọ tí mo lógo. Báwo ni?
Yéyé o. Ọmọ ẹni lọ́mọ.
Ṣé ti parí ẹ̀? Gbogbo ẹ̀
Ẹ wá nu sáìdì dáadáa.
Wọ́n ti ẹ̀ ń try.
inú yẹn ńkọ́?
Gbogbo everything ti I trust one.
Ó ti wà okay.
Everything ti perfect.
Let me have my key.
Bó ṣe yẹ kí èèyàn máa ṣe ni, ó yẹ kí èèyàn tẹra mọ́ṣẹ́ ni.
Tẹpá mọ́ṣẹ́.
That's it.
Gba ele ìyẹn owó iṣẹ́. Then have this kò fi keep up.
Ah ah, ẹ wà àwọn èèyàn, ẹ wà àwọn èèyàn, ẹ rí àpọ́nlé ní kí lúkú máa nù. Lúkú tó bá lówó tá a bá jẹnu owó ẹ̀ tí ó bá nù kó nù dànù.
Ó ní ṣìṣe lúkò tiẹ̀ lè nù.
More blessing. Ẹ aláyé tó bá ṣe tán kó bá nínú ẹ̀.
All right, o ṣe.
Ẹ
Wá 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 wá. Kí ló sọ sí?
Mo ní kẹ́nu mi sáré yóò ró díẹ̀.
Bẹ́ẹ̀ ṣe máa ń lé kọ́sítọ́mà dànù nìyẹn. Orí kó lè nìyẹn. Aláìní tẹ̀ lọ́rùn nìyẹn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ now. Let me talk now. Wọ́n fún yín lówó ṣẹ́ńsìn, wọ́n tún gbọ́ tó fún kejì ẹ ní 1,000, extra ₦1,000. Ó dẹ̀ tún wá béèrè owó lọ́wọ́ ẹ̀. Tó ṣiṣẹ́ owó sí lọ́wọ́ ni, ó lápá àbò lẹ́sẹ̀.
ó tọrọ ni.
Kó lọ́ máa tọrọ bára náà. Ẹ̀yin lọ́ bá lé kọ́sọ́mà, ẹni tó wà mí báyìí sìn, ẹni tó ní mí báyìí sìn, tó bá rí pé ẹ lé kọ́sọ́mà ń sìn, kí ló fẹ́ kó máa ṣe?
Ẹ but ọ̀rẹ́ ò bá máa ní sùúrù.
Bó ṣe rí báyìí náà.
Má ní kí ní sùúrù, I'm talking, má ní kí ní sùúrù.
Àwọn listen,
Wọ́n kàn mọ́ ń bá sọ̀rọ̀ náà.
Máa ní sùúrù.
ó bá máa ní sùúrù, ó tọrọ ni kò jágbá.
Ẹ̀yin lẹ́ ń bẹ̀ wọ́n jẹ́, kí ló fọlá sọ̀rọ̀ àti pé kò tí mu kàn ní mọ́tò ń sìn?
Ẹ tó bá wà wọ́n máa fún un náà.
Ó kì í jalè.
Ọ̀rẹ́, wojú mi, tó o bá gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣé o ti bá ríṣẹ́ sí báǹkì?
Bó ṣe ń reason.
Ọ̀rọ̀ tó ń sọ ó lè rò fẹ́ náà.
Iṣẹ́ oṣù wo ló ń ṣàbó tọrọ bára? Ṣé kò kó tọrọ bára lélẹ̀?
Ìwọ wá ń tiẹ̀ jèrè.
Ta ló fẹ́ fọ mọ́tò? Ìwọ ọmọ mọ́tò fọ́ ló fọ nǹkan ẹ̀ fúnra rẹ̀.
Wà wà wà.
Máa ní sùúrù.
Ẹ ẹ Fuad!
Ẹ tiẹ̀ má worry.
Lé kókókókókó.
Ẹ ẹ ẹ tó bá ti rẹ́ jẹ́ ká lọ.
Ayé ò lè tó yẹn o. Bó ló tún lọ?
Ẹ àlàyé fún mi kì.
Àìsàn jù báyìí lọ, jẹ́ kó ṣoore tó fẹ́ ṣe náà.
Fún mi kì. Fún mi kì mọ́tò.
Ní sùúrù, kí ló ṣe tí ní sùúrù?
Fún mi kì mọ́tò. Fún mi kì mọ́tò. Wàá bá mi lé.
Jẹ́ kó ṣoore tó fẹ́ ṣe náà.
Dọ́là,
Ẹ ká sọ.
torí ṣèyí fún mi mo ṣe pé ọ. Mi mọ̀ bóyá o gbúrò ẹ̀ síbi kan àbí bóyá ó bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù.
Mummy, bẹ́ẹ̀ ṣe bèrè yà mí lẹ́nu.
Kí ló dé?
Torí pé ọ̀dọ̀ wa ní ṣe fún mi wà throughout àná.
Ọ̀dọ̀ yín bíbà.
Bẹ́ẹ̀ ló dẹ̀ dágbére fún mi pé òun bọ̀ wálé níbi kan bíi 5 o'clock ìrọ̀lẹ́ àná.
Ah!
Ni mo wá ń pè ní ògbágó mi.
Pé ṣe yóò wọnú ilé lánàá.
Ṣé n tí ṣe ìfún mi ṣe ṣó bójú mu? Ṣé o kọ́ ọ̀rẹ́ ò tí ì sunlé for the past 3 days? Ọ̀dà Gbọ́láhàn, mi ní jó sú mi ni. Mo ṣàmùpá ẹ̀kọ́ tí mo bí náà ni. Mo bẹ̀ lórúkọ Ọlọ́run, tó bá tún ti kẹ́fì ẹ̀ níbì kan àbóyé bóyá ó pè ẹ́ àbò wá fẹ́ wá bá yín ṣeré, ṣáà pè mí. Tí mi bá gbàgbọ́ pé dáàdì. In fact, má worry, àtìgbà tó ti kó lè mo ti ń gbé fóònù sẹ́gbẹ̀ẹ́ mi, ó ṣáà rí òun rè.
Mummy,
Tí tó bá ti gbúrò ẹ̀, èmi ni kò pè, má pè dáàdì, dáàdì má dà sí wàhálà.
mummy, ẹ má worry, ẹ má worry mọ́. Màá make sure pé ó padà sínú ilé yìí.
Torí ẹ̀
Tí bá bá a sọ̀rọ̀ tí ò bá gbọ́, màá bí àwọn èèyàn tí màá ṣáà make sure pé ó dé inú ilé títí ọ̀la sọ̀túnla.
ṣé màá máa retí call ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mummy, ṣé torí ẹ̀ lẹ wá pè mí tẹ káyà yín sókè báyìí?
Mo pẹ́ ẹ̀kan tí mo ṣì bí náà nìyẹn.
Àwọn ẹ má worry, ẹ má worry, ẹ máa jẹ wọ́n lágbo Ọlọ́run, ẹ fọkàn balẹ̀ wá.
Àmọ́ jẹ́ ń bẹ́ẹ̀ mú owó mọ́tò.
Yes ma. Ah, mummy, ẹ má worry ma. Ah, ẹ má worry ma. Yes ma. Àbí boy ni wá ma. Mummy, ẹ má káyà sókè ma. Ẹ ṣé ma, ẹ ṣé ma, ó dà ma, yes ma.
O ṣé bàbá mi. O ṣé bàbá mi.
Yes ma.
O ṣé o.
Sórí pé o kàn ń kọ́ ara ẹ sókè for nothing.
Daddy ṣe fún mi. Odò tá à ń fojú rí náà yìí, ṣé kò ní gbé wa lọ báyìí?
Odò ò lè gbé mi lọ, bóyá ó lè gbé wa àtọmọ ẹ lọ. Ẹ̀yin torí mi ò jẹ́ gbì, mi ò lè kú gbì. Ọmọkọ́mọ kan ò lè wá pa bàbá oníbàbà. Ọmọ kan ò lè pa mí o. Sórí èmi ti mọ̀ pé kò lè wálé ẹ̀ nígbà tó ti lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ tó ti mọ nǹkan tó ń ṣe nígbà tá a kàn bá ọmọ wí ẹ́ lórí ọ̀rọ̀ kékeré tó ṣe.
Ó dẹ̀ sùn lọ. Ó ní ìrìn òfò lọ torí pé nǹkan jọ mọ òfò.
Daddy, ṣèyí fún mi, a ní kẹ́ yé pèdè báyìí, kò dáa.
Ó dáa,
Kò dáa, ẹ máa ní sùúrù.
mo ti gbọ́.
Ẹ̀yin náà ṣàṣèwérí, ẹ máa ní sùúrù.
Èmi ò ṣe ewékéwé o. Ewékéwé gbáà lélẹ́yìí ṣe. Ẹ ṣáà bá mi wá nǹkan tèmi á jẹ.
Kí ló ń rìn jẹ?
Sẹ̀mó dáa.
Ṣó yẹ kébi pààyàn ọmọ yóò sùn lé fọ́jọ́ 3 tó fẹ́ jẹsẹ̀ mọ́?
Bóyá kí n kú o, tó mọ̀ pé mo ní ọ̀sà.
Ti gbọ́.
Èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Ó ga jù. Èní la máa mọ winner nínú ẹ̀yin méjèèjì. Ẹ ṣe rí last time tí Kọ́yìnsọ́lá sí oúnjẹ, mo fẹ́ lè jẹ abọ́ mọ oúnjẹ yẹn. But èní, ẹ jẹ́ ká mọ winner. Èmi á bá yín fẹnu ńlá taste ẹ̀.
Okay.
Ọlọ́wọ́ ṣíbí làwọn méjèèjì. Ẹ nà.
Wọ́n fẹnu ṣe.
Ṣe ti gbàgbé course kan náà làjọ.
Iyọ̀ tí ẹ̀ kí ń yinra ẹ̀ lọ́bẹ̀. Ẹ try láti jẹ oúnjẹ ìtàn kẹ́ tó mẹ́ni tẹ́ máa fún mark.
Ọ̀bọ̀ èmi trust baby mi o. Yeah. Wọ́n ibi ò tí ì pè mí náà ìwé.
Ah ah, wọ́n jẹun lọ.
Náà bí ò tí ì pa mí lẹ́nu.
Ṣé kí n fìdẹ̀?
No, rice gan rún sí mi bákan bákan. But gbé ilẹ̀ bá mi kọ́ báyìí. Yeah, who is there? Who is there? Come in. Yes. Yes, kí ló ń wá?
Ọ̀gá àgbà, kú jókòó sá. Arákùnrin kan wà ń ta, ó lóun béèrè yín, ó dẹ̀ lóun ti pàgọ́ yín ṣùgbọ́n ẹ̀ gbé kọ̀.
Ọkùnrin?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé òun expect yàn ni?
At all. Okay. Ní kó wọlé, but search ẹ̀ náà. Bí a kò sí anything negative lára ẹ̀. Alright.
Ẹ kú jókòó sá.
Ìlàlejò tó ń bèrè lọ́wọ́.
Bros.
Ta ni bros ni? Ẹ súnmọ́ bí jáde.
Ah, kí ló ṣẹlẹ̀? Why tẹ̀ fi ń ṣe báyìí now? Ẹ stop now. Ah, ẹ ṣe máa massage mi báyìí, ṣé mo fẹ́ ṣe yín jàǹbá ni?
Tí mo fi ń bá yín wò. Ó dáa, àwọn tó máa ṣe wájú ọ̀bọ̀ máa kó síwájú orí báyìí ni.
Ok, ẹ ti wá rí ìbọn lọ́wọ́ mi báyìí.
Ẹ súnmọ́ bí ṣá. Kí lélẹ̀? Ok. Ẹ̀yin ọmọ tálíkà. Ṣàbẹ̀ àtọ̀rọ̀ owó náà ní ẹ lọ bá wọn. Ẹ lọ kẹjọ bí wọn jáde.
Ẹ change ìwà yín o.
Ẹ̀yin ọmọ olórogún.
Wọ́n kí n máa sọ ìfọ́n sáàkì dànù.
Ló ṣẹlẹ̀ láti bo? Kí ló sọnù lọ́wọ́ ẹ? Tó ṣìnà ni? Báwo ló ṣe débí?
Ah, Bọ̀dé, calm down now. Okay, má bínú. Ṣorí bó ṣe débí kò ṣẹ̀yìn mi.
Yeah. In fact, Fuad discussed ọ̀rẹ́ pẹ̀lú mi, so I'm aware that he's coming.
Bros, ẹ jọ̀ọ́, iṣẹ́ ni mo wá wá sí ibí báyìí.
Nísòro, oní pé ṣẹlẹ̀ wá sí ibà. Firstly, mi ò lérò pé gbé vacancy síta fún àwọn aṣẹ. Bó ṣe wà yìí, irú iṣẹ́ wo ni wọ́n fi ipò lè ṣe?
Kò sí iṣẹ́ tí mo lè ṣe. Any iṣẹ́ tẹ bá ti gbé fún mi, òun ni màá ṣe. Ẹ jọ̀ọ́, mo lè fọ abọ́, mo lè gbálẹ̀. Anything tó bá ti wù yín, ẹ̀yin ṣáà sọ pé kí n ṣe, màá ṣe.
And mo dẹ̀ feel pé tá a bá gbà ẹ́ síṣẹ́, tá a fún ẹ ní do's and don'ts wa, ó máa abide pẹ̀lú ẹ̀.
Why not? Ibi tẹ bá fi ẹlẹ́mọ̀ṣọ́ mi ṣọ́ báyìí, ibẹ̀ ni màá wà. Mo ò ní kúrò níbi tẹ bá fi mí sí. Ẹ jọ̀ọ́, ẹ kàn sọ pé kí n máa bá yín ṣiṣẹ́ níbí báyìí.
A trial.
Okay. A try.
Ah, ẹ ṣé sir.
A trial.
Kò sọ̀rọ̀, ṣé oúnjẹ ṣì kù?
Yeah, sure.
Okay. Ẹ bá ẹ serve ẹ. Kó máa ń plate wa cover ilé mi tí rẹ̀. Sit down.
Wá jókòó, wá jókòó.
Iṣẹ́ ajé ló sọ mọ́nù bí oko.
Mọ́mí tó máa ń wá ilé yìí.
Iṣẹ́ ajé ló sọ mọ́nù bí
Ibi báyìí.
Ó sì rí bí ìjẹta.
oko.
Ẹ ra o, ẹ kú jókòó.
Yes sir. Ẹ kọ́. Yes sir.
Ẹ ra o. Bọ̀dá, ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ẹ jọ̀ọ́?
Ibi tó máa ń wá ilé mi sì rí bí ìjẹta lẹ́yìn ìgbà tó kú lọ́dọ̀ wa, ibi tó máa ń wá ilé yìí.
Ẹ ra sà.
Ẹ jọ̀ọ́ sà, mò ń béèrè ọmọ kan tí wọ́n ń pè ní Olúwaṣèyí fún mi.
Èyí fún mi.
Bẹ́ẹ̀ni.
Ṣèyí fún mi. Ẹ jọ̀ọ́, má bínú, báwo lẹ ń ṣe jẹ́ sí i?
Mọ́mí ẹ̀.
Èmi ni mo bí.
Mọ́mì.
Bẹ́ẹ̀ni, ẹ rọra bàbá mi.
Gbogbo ilé ńkọ́ mà?
A dúpẹ́, a dúpẹ́.
Ah, ó ti wá ń tó bí ọjọ́ bíi mẹ́rin márùn-ún báyìí tá a ti rí Ṣèyí fún mi tán ibi báyìí.
Ah! Ṣé bó sọ pé bí ló máa ń wà lójoojúmọ́ ni?
Tó máa ń wá ilé yìí.
Ẹ ó máa ń jẹ́ pẹ̀lú wa ń bí báyìí, àkànṣàdédé rí mọ́nà ni, a dẹ̀ try láti locate ẹ̀. Gbà tó dẹ̀ jẹ́ wípé kájọ iṣẹ́ láàárọ̀, ká túká nírọ̀lẹ́, àmọ́ ibi tó ń gbé, àmọ́ ibi tó ń sùn.
Bọ̀dá, ẹ jọ̀ọ́, ṣé lè ṣoore kan fún mi? Ẹ jọ̀ọ́, ṣé mo fẹ́ fún yín nọ́mbà mi. Tẹ́ bá gbúrò, ẹ jọ̀ọ́, ṣé lè pè mí? Má fún yín lówó, ẹ má worry, má fún yín lówó.
Kò sí wàhálà.
Kò sẹ́ni, kò sẹ́ni tì. Ó ṣe kẹ́ ẹ pè wá.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ pè wá.
Ẹ jọ̀ọ́ bọ̀dá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ ṣé o, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan.
Kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ mọ́?
Ó ti sú mi o.
Kí ni mo fẹ́ ṣe?
Ó ṣe rí bí ìjẹta tó wá sí bí ìjẹta.
Múra síṣẹ́, má ṣe ṣọ̀lẹ, àní kó múra síṣẹ́.
Idiot nìyẹn, torí pé wèrè nìyẹn. Ṣé ká tó rú ẹ lọ́ra yẹn? Wọ́n rú ẹ ní nǹkan mi, ọ̀tọ̀ ní nǹkan tó lọ rà. Ṣé wàá òkè ṣá?
Ìgbà tí mo rí ìtàn rán mi ni mo ṣe rà kejì.
You are very stupid. Ok, ìgbà tó ń lọ tó ní pé nǹkan báyìí ni kò rà fún òun, ó sọ pé tó bá ti rí yẹn kò rà míì.
Bọ̀dé, ó ti ṣe mistake nìyẹn, kò wáyé kó gbà.
Mistake oṣù ọwọ́ yóò gbọ́n náà, ọwọ́ ti dance jù náà, ṣé lè máa já báyìí?
Gbígbà tó gbà kọ́ ló máa fi já náà, kò yẹ kó gbà.
Kò yẹ kí n gbà.
Àgbàlagbà lòun náà, yẹ kò yẹ kó gbà náà.
Kò yẹ kí n gbà.
Yes. Ó ti ṣe mistake ní ṣebí káàtì máa recharge náà ni.
Bọ̀dà Bọ̀dé, ẹ má bínú.
Ìwọ náà, ìbò lọkùnrin wà ní kó ra káàdì, òun ra nǹkan míì.
Nígbà tí mo rò pé méjì náà lè fi kún un, bẹ́ẹ̀ mo ṣe rà.
Kó múra síṣẹ́.
Ó rò pé báwo?
Má ṣe ṣọ̀lẹ, iṣẹ́ lóògùn iṣẹ́, iṣẹ́ jàre bí.
Bọ̀dé, jọ̀ọ́ má bínú. Ọjọ́ wo ló ti cash out last?
Ẹni parọ́ fún ẹ. That's tó 6 months ago. And even the last one tí mo ṣe náà, ọ̀bọ píkà tá lò yẹn, nǹkan tó fojú mi rí, ìgbà tó máa padà fún mi lówó náà, owó ẹ̀kọ́ àtàkàrà ni, kò ká nǹkan kan. Mi ò lè parọ́ fún ẹ. Ó dà pé iṣẹ́ yìí ò yé mi.
Ṣé wọ́n ṣe mọ̀ pé iṣẹ́ ò yé mọ́ ni? Torí pé ò ṣe nǹkan tẹ́gbẹ́ ń ṣe, my friend. Then mo notice pé ò fúnra o. Tó bá wo ẹ̀yin mẹ́ta tẹ́ ń gbélé yẹn, wàá rí i pé three good heads, wàá rí i pé wọn nìkan ní orí ẹ̀ kú nu wọn. Wọn ò dẹ̀ fi ọ̀nà wọn ò fi yẹn. Nǹkan tó fi ń dùn, tó fi ń dán fún wọn, wọn ò já ẹ sí.
Ẹ Wálé, ẹ wò tó ló sọ, anybody ò bá mi sọ anything. But at this junction, nǹkan tó bá rò pé mo lè ṣe, má ṣe. Mi náà fẹ́ gbọ́ pé I'm tired.
Ọ̀nà àbáyọ wà, ìyẹn tó bá ready àti ṣe.
Má ṣe, àtọ̀ sọ̀rọ̀ bá má ṣe náà.
Nílùú Ẹdẹ. Ó wà, má worry, ó wà, ó wà, má worry.
Ọmọ tó bá mọ bíbí ṣe ń pa mí. Ah! Wàá rò bí pé mi jẹun sùn lánàá ni o. Ebi ń pa mí seriously o.
Sórí, kò ń ṣèwọ nìkan lèbi ń pa. Bí mo ṣe jí láàárọ̀ ẹ̀, àròpọ̀ kò fún mi lọ ni.
Ah!
Mo dẹ̀ tún look around, Ṣèyí fún mi tí ìbá tún ní kó bá get oúnjẹ, ìwọ̀n ibi tó gbà lọ. Bí ń pa mí. Mo dẹ̀ ti ń try láti tún pe Bọ̀dé náà. Bóyá kò náà tẹ̀ bá get oúnjẹ bọ̀. It's not picking up.
Ah, no. Ṣé Bọ̀dé ò sọ fún ẹ ni? Ó ní mọ́mísí pòun náà pé kóun yọjú sí wọn.
À ń sọ. Ó lọ rí mọ́mísí, ṣé ìwà ni kó má pick kọ́ àtẹ̀gbọ́n kan tàbẹ́ bóun sọ.
Ṣé kò tiẹ̀ ṣe pé ó mú Ṣèyí fún mi dání ṣá?
Ọ̀ọ̀. Ó mú Ṣèyí fún mi dání. Ṣé o mọ̀ pọ́ta láwọn méjì inú àtomi ni wọ́n ń pàdé ara wọn náà? So what are you saying?
Okay. Ìyẹn wà, ìyẹn wà. Kí la máa ṣe báyìí? Ebi ń pa mí. Ah!
Mi ò tiẹ̀ mọ̀.
Something. I'm hungry o.
Ah, God.
Ebi ń pa èmi o. Ṣé ká lọ Captain Cook?
Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó máa ṣe jàre. But seriously, I'm like.
Bàbá, ẹ kú iṣẹ́.
Ǹlẹ́, káàbọ̀. Kí ni? Ẹ bí ó ti máa wọnú ẹrù ti pè yìí jẹ. Ọ Kí ni ń ṣe ọ́?
Mo lè jókòó sí lẹ́gbẹ̀ẹ́?
Jókòó, ọmọdé òmò ogun ní bàbá mi ẹwẹ̀ fọ́. Márùn lóògùn ẹrù. Gbé èbó bá rù ọrùn ọwọ́ bó ní. Ó parí. Ọwọ́ ti bà á.
Bàbá, kí ló kù báyìí? Kí ni ṣíṣe? Kí ni ṣíṣe?
Kò sí ṣíṣe, kò sáyé ṣe, owó owó ló kù.
Ẹ bàbá, owó kì í ṣe problem. Ẹ lẹ́yìn owó ni mò ń sọ.
Owó ló tún kù. Lẹ́yìn owó, owó náà tún ni.
Owó lẹ́yìn owó.
Owó ni.
Ẹ mi ò wá ní káàṣì lọ́wọ́ báyìí.
Àyìn bá ń ta nsukọ́ àìsí yìí.
Ẹ má gba transfer.
Ah, etí rí. Máa gbọ́, àwọn lẹ́kùnlẹ́jà gan wọ́n ń gba tansukọ́ kíní tí wọ́n tó fi gbowó POS.
POS.
Wọ́n ti ní. Bọ́ ọba ti sowó sí kíákíá, egun tó nù.
Báńkì wo lẹ́ ń lò, bàbá? Báńkì wo? Irú báńkì wo?
Ah, ṣe bí ayé. Ó ní ọ̀kàrẹ̀ ẹ̀ ń ṣe síbẹ̀ hùn, ẹ̀ síbẹ̀ hùn yóò dún. Ó gbúrò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Bí ọba rí bẹ́ẹ̀, wàá fọwọ́ lọ̀ mí mú. Èmi mo sọ bẹ́ẹ̀.
Mo ti ṣe.
Ọmọ tuntun yìí ṣàkópa àjẹ.
Ṣe tó bá tún Mo ti ṣe, ó ti lọ lọ́dọ̀ mi.
Kọ ìdúró. Ṣé
Network ni. Ó máa lọ.
Ọ̀kàrẹ̀.
Tí ó bá tún ṣe é ṣe, má wọlé, màá tún fún yín sí i.
Ntọ́ wá kù báyìí ní kánmọ́nkóbó, ọjọ́rọ̀ ló kù báwọn.
Ọjọ́rọ̀.
Ó ti dún báyìí.
Alert yẹn ló wọlé.
Ó ti dún báyìí, ó ti dún. Ìrọ̀lẹ́ lọ́ọ́ padà wá. Èmi náà ti yanjú gbogbo àwọn nǹkan tó kù, wọ́n ti rà wọ́n jọ.
Bàbá, mi ò ṣe nǹkan kan lè, kò sí nǹkan tí mo ṣe lẹ́yìn.
Àlọ́ lọ́ọ́ padà wá. Táyì fi parí ètò ńlẹ̀ eégúnjó.
Ẹ àwọn phones ẹ má gbé o, tó bá anybody bá pè ẹ má gbé.
Ta ni ó pè? Kọ́sẹ́ tí ó pè báyìí. Àwọn ará ọ̀run ló kù tí ń pè é. Ìwọ lérò para ayé ní bá ṣe mọ́ báyìí ni ará ọ̀run ní bá ṣe.
Ẹ jẹ́ ìtẹ̀ máa lọ máa pè.
Sí a omi gbóná ìpẹ́lẹ́ nu kárí. Ah, ah, ah. Olúwawo, àlejò lámọ wá gbà yìí o, àbó lẹsẹ wá mọ̀ pé ní ìmọ̀ wà.
Àní àní àwòsí bàbá ti wá gbẹ̀dẹ́lé bàbá ó ti yẹ ká mọ̀ pòkó lọ́lọ́.
Mo ní sáré wá yanjú ètò kan ní ìní kí n sáré parí ẹ̀ kó tó di pé ń padà sí bùbá lọ́hùn kí n yanjú kíní ikú mẹ́. Àṣẹ.
Mo fẹ́ parí iṣẹ́ wò.
Ẹyin tí mo dè mọ́lẹ̀ yìí, olúwọ ní.
Olúwawo.
Ta ni?
Ifá orí mi rèé o. Ọ̀pẹ̀lẹ́gbà tèmi yẹ̀ wò, àgbáyé ní kò gbà mí, Ifá mọ́ gbà mí lágbàpá o.
Èyí ti rí olúwawo. Kí ló dé tẹ̀ ń forí balẹ̀ fún olùwọ̀ tí mo dè mọ́lẹ̀?
Olùwọ̀dà.
Ẹyin tí mo dè mọ́lẹ̀ yìí ni.
Olùwọ̀ lélẹ́yìí.
Ẹyin.
Àjàyí ògidì olú.
Mo ń jẹ́.
Kí ló dé tẹ́ ẹ bayé jẹ́? Kí ló dé tẹ́ ẹ pawódà tó yẹ kẹ́ ẹ táwo ṣe tẹ́ ẹ wọ́n ń ba wo jẹ́? Kí ló dé? Ṣé ńgbà tí wọ́n wà lọ́dọ̀ tèmi, ṣé mo fi èèyàn mo fi ṣètùtù lójú ẹ rí? Mo ṣe o, mi ò jẹ́ ní oṣù. Ọmọ olúwo mi rèé. Ọmọ olúwawo tó dá mi lódù tó tẹ̀ mí ń fa òun rèé. Olúwo lọ́wọ́ ọ̀tún, olúwawo lọ́wọ́ òsì. Olúwo ńlé bàbá, olúwawo ńlé ìyá. Ọmọ ọmọ rẹ̀ rèé.
Lólúwọ̀ tèmi dè mọ́lẹ̀ tí a ní ká fi kó ifá ajé ńlẹ̀ kọ́ mọ́ pọ́wó.
Ọ gbọ́ pé babaláwo fi èèyàn ṣètùtù rí. Lẹ́yìn àpá àdárí eku àtẹja, mo fi èèyàn ṣètùtù lójú rẹ rí. Ó fẹ́ kí Ọ̀rúnmìlà ó sọ pé ńgbà tó wọ́n bá padà wá sáyé sóun wọ́n bá wò. Ṣé irú àwọn awo bíi tí ó bá láyé rè? Ṣé bí wọn náà ṣe kọ́ gbogbo àwọn ọmọ awo rẹ pátápátá, ṣé mo ṣe kọ́ wọn kó mọ fìyàn rúbọ rè? Ṣé mo ṣe irú ẹ̀ lójú ẹ rí? Ẹjọ́ irú yín sì kọ́. Tí ì bá ṣe ìrìn kọ̀tọ́ tí bàbá ọmọ ìrìn tó fi dé kọ̀rọ̀ tiẹ̀ náà mọ́ tọ́. Ẹjọ́ irú yín kọ́. Awo ńlá ló yẹ kọ́ ọmọ eléyìí ọ̀yà, awo ńlá, awo ńlá, awo retí oúnjẹ fún awo ẹgbẹ́ ló yẹ kó jẹ́.
Ẹ̀yin ò ní wípé mo ti sorun wájú pọ̀ mọ́ ti pàkọ́.
Àwọn tí kò mí ẹ̀sìn dálé ẹran pọ̀ bá mọ̀. Ẹni ńlá lẹ dè mọ́lẹ̀ yìí kọ́ dáa.
Àmọ́ olúwawo, ìrìn wo wà ní bàbá ọmọ ìrìn tí ọ̀tọ̀ tọ́nà tiẹ̀ gangan ò fi tọ́? Àbí?
Mo fẹ́ mọ̀rìn tí ọ̀tọ̀ tí bàbá rẹ̀ rìn.
Awo.
Kálọ̀ kálọ̀.
Iwájú ọpọ́n ifá ò gbọ́, ẹ̀yìn ọpọ́n ifá ò gbọ́, olùmọ̀kan lọ́tún, olùmọ̀ràn lósì.
Ìran leléyìí kì í ṣàlà o.
Ìwọ la rínú róde olùmọ̀ràn ọkàn. Ifá dákun mo bẹ̀ ọ́ o.
Olúwawo mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo dúpẹ́, ẹ ṣeun, ẹ kú àìgbàgbé, ọ̀ padà lẹ́yìn mi, o ṣeun, mo dúpẹ́.
Ọ̀pẹ́ ní pẹ́ ní sáyé awo òde ìmúlù yẹn afúnni níyàwó tòde tèwì. Adíá fún ọ̀mọ̀ràn jàjà tí fojoojúmọ́ tọrọ tí ì dúpẹ́. Èmi dúpẹ́ èyí tẹ́ ẹ ṣe fún mi yìí o. Ẹ ṣeun. N ò ní fèkérí lè, n ò jẹ́ fọ̀dàlẹ̀ sọ̀rọ̀. Torí òjò oró láwo ayé, wọ́n sì kà láwo òde ọ̀run, wọ́n sì kà mọ́ sòjò oró. Ẹni tó bá dalẹ̀ yọ balẹ̀ kú, èèyàn tó dalẹ̀ yọ balẹ̀ lọ. Kẹ́ni ọmọ wù ọ̀dàlẹ̀, kẹ́ni ó lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́mọ ẹni ó lè nawọ́ gbọgbọgbọ gbéni sí, wọn ó sòtítọ́. Ọ̀pẹ̀ látòní lọ, n ò ní ṣe tẹ́ ẹ ní mọ̀ ṣe, n ò ní fèkérílé, n ò ní fọ̀dàlẹ̀ sọ̀rọ̀, n ò ní sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́, n ò ní kómi ẹ̀sìn dà sílé ẹran. Ọ̀pẹ̀ orí mi rèé o. Ọ̀pẹ̀ mo di ọmú, dákun má ṣe yìn mí nù o, dákun má ṣe yìn mí nù. Ìyèrè ara igi kì í yingi nù o. Ọ̀pẹ̀ mo di ọmú, dákun má ṣe yìn mí nù o, dákun má ṣe yìn mí nù. Ìyèrè ara igi kì í yingi nù o. Ọ̀pẹ̀ mo di ọmú, dákun má ṣe yìn mí nù o, dákun má ṣe yìn mí nù. Ìyèrè ara igi.
Ìṣẹ̀ṣe làgbà. Ifá mo
Mo ti dé. Mo ti dé. How far? Kí ni kókó báyìí? Kí ni next thing? Bàbá, mi ò lè wait kí n gbọ́ pẹ́. Ẹ bọ̀bọ̀ hush puppy yẹn, mo fẹ́ kó máa bẹ́lẹ̀gbẹ̀ mi, èmi náà fẹ́ máa bọ́ọ̀lù, mo fẹ́ wọ club kí n ná bí 20 million.
Kò síbi tó fẹ́ wọ̀ tó ní wọ̀, ọ gbọ́ pẹ́ tààrà tí ó yọ ọ lẹ́nu.
Ẹ bá mi ṣe.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Àmọ́ àwọn alálẹ̀ tún sọ̀rọ̀ o, wọ́n tún sọ̀rọ̀ ní àbí kan.
Kí ló tún sọ? Tó bá jówó, má worry, máa fún wọn lówó, ẹ bá mi bá wọn sọ̀rọ̀ kọ́, má worry, máa tọ́jú wọn, anything tó bá fẹ́ máa fún wọn. Gbogbo eléyìí mi ò ní ẹ̀rí mú eléyìí mọ́ Ciroc, Hennessy ni màá gbé wá, máa tọ́jú wọn.
Ọ̀rọ̀ owó kọ́ ni léyìí tá à ń sọ yìí. Àwọn alálẹ̀ béèrè wípé àwọn fẹ́ mọ orúkọ bàbá ọmọ tó mú wáyé.
Bàbá ọmọ ta fẹ́ lò?
Bàbá ẹ̀, bàbá tó bí.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rí from anywhere.
Oríkì bàbá ńkọ́?
Bàbá, mo sọ pé mi ò mọ orúkọ bàbá, ẹ tún béèrè oríkì. Báwo jẹ́ mo oríkì? Mi ò mọ̀ rí. Bóyá kẹ́ ẹ pè é jáde ká béèrè lọ́wọ́ ẹ̀, bóyá kẹ́ ẹ fún wọn ká máa sọ fúnra ẹ̀.
Èyí ò ní kankan, orúkọ ìyá rẹ̀ àwọn alálẹ̀ ń béèrè.
Bàbá, ẹ ti ṣèkà fún mi, iṣẹ́ ìgbọ̀n nǹkan tí bóyá Yorùbá ni mò ń sọ. A ní mi ò mọ orúkọ bàbá, ẹ tún béèrè orúkọ ìyá, mi ò mọ̀ rí. Ẹ ó wá gbé lọ́dọ̀ wa ni.
Sọ́ọ̀tún o móríkì ìyá rẹ̀ náà.
Bàbá, ẹ ti ń ṣèkà, ẹ ti ń ṣèkà fún mi báyìí, ẹ bá mi bá wọ, ẹ ti ń ṣèkà, ẹ sọ gbélé fún mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mi ò ní wàhálà, mi ò ní strength gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ má, ok, ẹ má bínú. Nǹkan tó ẹ bá mi bá wọn sọ̀rọ̀, bóyá tó bá fẹ́ nǹkan, mo mọ̀ wọ́n lè ṣe. Ẹ gbá nǹkan kan, ẹ gbórúkọ kan fún wọn, ẹ gbórúkọ bàbá, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ bá wọn sọ̀rọ̀.
Àwọn ajímọ̀jẹ nǹkan tó léegun ni wọ́n ń béèrè, àwọn alálẹ̀ ní.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni àwọn ọlọ́wọ́ kó máa rí nínú ròde, ẹ béèrè lọ́wọ́ yẹ kó mọ̀, kó yẹ kó tún máa béèrè lọ́wọ́ mi. Nǹkan táwọn lè béèrè, wọ́n lè àwọn lè disappear, máa ń wò nínú fíìmù, ẹ jẹ́ kó béèrè.
Gbọ́, mọ̀jẹ̀ ń parọ́ tọ̀ jẹ. Níbi tó o jókòó sí, ó tètè pa kìtì bọ́ra. Tó o bá fẹ́ kí ọmọ yìí ó gbé ajé, kó gbé ajé, kó gbé owó ńlá, sọ ọmọ wípé àtàjé àtowó kì í bòkú dé sàré, aṣọ funfun nìkan ní bá wọn lọ.
Èmi ò mọ gbogbo yẹn bàbá, ní nǹkan bá mi wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn gan, kí ni a fẹ́ ṣe sí i? Ẹ mọ̀ ṣẹlẹ̀, tẹ́ ẹ bá lè ṣe mọ́, mo ti gbọ́, kò sí wàhálà, mo fún yín lówó yẹn, ẹ kàn pé ọmọ yẹn fún ní nǹkan tó máa lò kó máa lọ, kí mi náà máa lọ, mi ò ṣe mọ́. I ti stress mi already báyìí.
Tó o bá pẹ́ jù mí tó o dúró sí i, gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yóò gbọ́dọ̀ kọjá ọjọ́ 3 o. Ọjọ́ 3 sì ti bẹ̀rẹ̀ látòní.
Ah, bàbá, ìkà ni yín o. Ẹ tẹ sọ pé ọjọ́ 3, ẹ tún fún mi grace, ẹ fún mi dọ̀la tó six like bàbá, ẹ wo time ibo mo fẹ́, mi ò mọ ibi tí mo fẹ́ lọ. Ṣé màá kàn máa rìn kiri, màá máa béèrè? Mi ò mọ family, mi ò mọ ibi tó ń gbé. A kàn gbá sọ́dọ̀ ni, a kàn help ẹ lọ́dọ̀ wa ni, mi ò mọ ibi tó, mi ò mọ nǹkan kan. Ẹ bá wọn nǹkan ṣe jọba àpàtọ́rí Ọlọ́run, ẹ má ṣèkà fún mi, ẹ ti ń ṣèkà fún mi báyìí.
Ọgbọ́n, tó bá kọjá ọjọ́ 3, ohun burúkú ọjà ló ń burúkú, ohun burújà ọjà ló ń burújà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe báyìí fún mi. Nǹkan tí mò ń pass through gbogbo already, ó ti kó owó ti ju gbogbo ilé ìlẹ́jọ́. Mo fọlọ́run bá bẹ̀yìn, ẹ bá mi bẹ̀, ẹ jọ, ẹ bá mi, ẹ jọ, nítorí Ọlọ́run, kó dá báyìí. Ẹ mo ti ń bẹ̀ wọ́n kọ́ gbọ́, ẹ bá mi
múra sí wọn gbọ́, múra sí.
Ẹ jẹ́ ká kíyè sára.
Tó bá jó ohun tí bàbá sọ nìyẹn, ó léwu díẹ̀ o, bọ̀ kí wá nìkan tí wọ́n fẹ́ ṣe báyìí?
Why tó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀ báyìí? But why tí wo ṣàlàyé fún mi pé gbogbo wàhálà tí màá pass through rẹ̀ ìgbà tí wọ́n mú mi lọ sọ́dọ̀ bàbá yìí, ó ṣàlàyé gbogbo eléyìí fún mi náà?
Èmi náà mọ̀ kí bó ṣe máa rí náà lélẹ̀. Èmi náà mọ̀, òun náà dẹ̀ mọ̀ra bàbá yìí, wọn kì í rí kọ́ máa sọ. Lóòótọ́, òun kọ́ ló ṣiṣẹ́ tèmi fún mi o. Bàbá tó ṣiṣẹ́ tèmi ti travel out, but àgbà tó bàbá yẹn ti travel out, ẹni ìmọ̀ ń lò náà. So wọ́n ní láti farabalẹ̀ ní tọ̀rọ̀ dé dúró yìí o. Mo ń sọ fún ẹ o, ẹ tó bá máa ga, ẹsẹ̀ gbọ́dọ̀ tẹ̀rín. Èyí ò dẹ́ kẹsẹ̀ bọ́ ní odò kó máa kígbe òtútù. Ìrìn ẹ̀ kú ẹ̀kan sí lọ́dọ̀ bàbá.
Níbo? Níbo?
Ọ̀dọ̀ bàbá.
Ọ̀dọ̀ bàbá kọ́, ọ̀dọ̀ màmá ni. Jẹ́ má tanra ẹ̀, èmi ò lọ anywhere mọ́.
Tó bá ti yá wọn, wọ́n á release, àbí kókò lọ bá wọn kẹ́ release ọmọ ọlọ́mọ kó máa lọ. Ó ti sú èmi. Sórí ìwà tí bàbá yẹn, ẹ rọra fi kádàrá mi lẹ̀ báyìí. Bó pẹ́ bóyá nǹkan máa dá sí.
Jọ Bọ̀dé, ṣé o ti gbàgbé ni?
Pé Ok.
Ìwọ ló lọ yọ tó tọ̀yọ́ bọ̀. Bọ́yọ̀ ọdún bọ́yọ̀ ọdún yìí ò kàn mí.
Mo ti gbọ́.
Ìwọ ló dẹ̀ sọ pé tí bàbá sọ pé ó léwu láàrin 3 days, ó gbọ́dọ̀ wá àwọn parent ẹ̀.
Wálé. Wálé.
Mo gbọ́ ẹ, mo gbọ́ ẹ.
Okay. You see, at this junction, nǹkan tó fún mi kí n fi gbá bọ̀bọ̀ yẹn láyà tó mú yẹ lọ yẹn, fún mi lẹ́rọ ẹ̀, jẹ́ kí n lọ gbà ní àyà padà kó lè má bá tiẹ̀ lọ.
That's another problem. Mo ti fún ọ̀rẹ́ mi kìíní yẹn, ó dẹ̀ ti lò àti gba ẹ̀, kò sì dá padà fún mi o.
Problem ló máa jẹ́ fún ẹ, Wálé. Wálé, ṣó ìyá wèrè? Ó ṣàbò bá lè gbè mí, ṣé bí bó ṣe bá mi náà, wàhálà tí ń pọ̀ jù.
Ṣé mi try fún ẹ tó ni?
Kí ló try fún mi tó? Kí ni nǹkan tó ń ṣe fún mi gangan báyìí?
Mo try fún ẹ tó. Má worry.
Ó ti padà yé mi, má worry. Ìwọ gangan lọ́rùn kó wá bàyé mi jẹ́ pátápátá. Ayé tó ti rọra ń bàjẹ́ lọ sí ẹ̀tẹ̀ tó rọra pé ó rọra ń ṣe díẹ̀ díẹ̀ ni, ìwọ ló ní kó wá finish ẹ̀ pátápátá.
Èmi mo ní kó wá bá mi àbí?
Mo ti gbọ́.
Adé, Kí ló ṣẹlẹ̀, Bọ̀dé, tó dorí kodò bí àdánwà?
Alpha.
Kí ló ń ṣẹlẹ̀?
Ó ṣàmọ̀ boy ṣe fún mi tó ń stay pẹ̀lú wa yẹn.
Ẹ mo mọ Ṣèyí fún mi, kí ló ṣe?
For couple of days báyìí sí, àmọ́ whereabout ẹ̀, ó kún lé, kò dágbére, no traces, kò síbi tá a fẹ́ wá lọ, àmọ́ báyìí fẹ́ rí.
Ṣèyí fún mi.
Ẹ na.
Couple of days.
A rí i.
Bọ̀dé alpha, mo rí pẹ̀lú Bọ̀dé níjẹta náà. Ìjẹta tí mo ń wéèvì yín lọ́kọ́.
Ìjẹta kọ́, ìjẹrin ló ń sọ. Tèmi àti ẹ̀ lọ ra, ta lọ rajà ní ọjà, ta lọ ra nǹkan lọ́jà, oúnjẹ tá a máa jẹ tí mo fi gbé mọ́tò ẹ̀.
Bọ̀dé.
Ẹ.
Bọ̀dé.
Yes.
Bọ̀dé. Ah, ah. Ṣojú mi á máa tọ̀ mí jẹ nìyẹn, orí mi ò pé mọ́ nìyẹn. Àwọn méjèèjì mo jọ rí ìjẹta.
Ìsọkúsọ òṣìwò ló ń sọ yìí náà?
Mi ò sọsọkúsọ, Bọ̀dé, mo rí ẹ níjẹta pẹ̀lú ẹ̀.
Mo ní kó má sọ ọkùnrin kò ń ṣe ìjẹta mọ́, ìjẹrin ní ìjẹrin tí mo gba mọ́tò ẹ̀ ta lọ sọ́jà, tèmi àti Ṣèyí lọ sọ́jà ló ń sọ.
Bójú mi.
Yes.
Àná ìjẹta yẹn lèmi rí ìwọ àti bọ̀bọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí pọ̀.
Ṣé wàá òkè ṣá, máa change ẹ̀ fún ẹ, ó dẹ̀ tún sọ ṣẹ́jú mi, mo ń correct ẹ, ó dẹ̀ tún sọ.
Mo ò lè máa correct mi ṣọ́.
Mo kọ́ ìjẹrin ní kò ṣe ìjẹta.
Wo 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 wo, ó dà, ẹ lọ máa wá nǹkan yín. Mo ní mo rí ẹ pẹ̀lú ẹ níjẹta.
Mo ní ìjẹrin lórí mi, ìjẹrin lórí èmi.
Bọ́dé, Bọ́dé, ní sùúrù, ẹni sùúrù. Ṣe bí wọ́n sọ pé ìjẹta lórí?
Ìjẹta mo rí.
Ìjẹrin.
Ìjẹrin ní ìjọ mo gba mọ́tò ẹ, ìjẹrin mo gba mọ́tò ẹ.
Mi ò dáhùn nìkan rí.
Ìjẹta.
Mo rí wọn pọ̀ ní.
Ìjẹrin. Ẹ̀rọ yìí ti fẹ́ máa níyànjú.
Báwo ló ṣe níyànjú? Mo sọ pé ìjẹrin, ẹ̀wọ̀n sọ pé ìjẹta, ṣé ìjẹta ló wá rí mi ni? Kí ló mean by that?
Ẹ má bínú, ọ̀rọ̀ yìí ṣe ń ka ẹ lára gan.
Ó máa ká mi lára, kí ló mean by that?
Èmi rí ìjẹta, bí a kì í máa lọ lé mi.
Ó bẹ́ẹ̀ ta kó máa lọ lé ẹ̀, máa lọ lé ẹ̀, máa sọ, máa lọ lé ẹ̀, máa lọ lé, máa lọ lé.
Ẹ máa dá ọ̀rẹ́ yín ṣe owó ní ká má lè sọ ìtọ́rọ̀. Mo rí ẹ pẹ̀lú èèyàn, mo sọ máa wé fímílẹ̀ jọ, mo rí yín pọ̀ níjọ.
Ta ló bẹ̀ sọ̀rọ̀ tẹ̀tẹ̀lẹ̀? Kí ló wá ṣe bíbá yìí? Ṣọ́ọ̀kì ẹ̀wà ni wá jẹun náà tẹ̀tẹ̀lẹ̀ náà ni ó dẹ̀ tún sọ̀rọ̀ kú sọ.
Ní sùúrù, má worry, ṣebí ìjẹrin ni wọ́n sọ.
Ìjẹrin mo rí náà, ó dẹ̀ sọ ìjọ òun ṣé kò ṣe ìjẹrin mo gbọ́ ẹ̀dá ní tó wà ókè.
Òun dẹ̀ sọ pé ìjẹta. It's fine, ọ̀rọ̀ yìí ti níyànjú bọ̀ náà, kò sí problem, a máa wá, a máa mọ̀ nǹkan tá a máa ṣe sí i. Odindi gédé Ọlọ́run kó dẹ̀ wà missing bẹ́ẹ̀ with no traces, kò sí problem.
Bí ọba dòkú kí là ó fi mú dùn, torí bí ìpínlẹ̀ bàbá jẹ́ kí ló lódodo.
Ẹ ní sùúrù, mo ti pè é, òun náà ní pẹ́ débí, ṣé ti gbọ́?
Kò sí. Kíyèsí o, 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 kíyèsára. Pàǹṣá ò fúnra ó jáná.
Màámi, Wáyé tẹ̀ ń pè mí léra léra báyìí?
Ajá ò fúnra ó.
Ní sùúrù o, Bọ́bí.
Kí lẹ̀ ń ṣe bí báyìí? Màámi, kí ló ń ṣe bí báyìí?
Bọ̀dé, Bọ̀dé, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ariwo, ṣó ti gbọ́? Jọ̀ọ́ sọ fún mi, ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí, níbo ló wà? Kí ló mọ̀ nípa ẹ̀?
Màámi, mi ò like nǹkan tẹ́ ń ṣe. Kò yẹ kẹ́ gbọ́rọ̀ àwọn èmi lè kẹ́ gbọ́, èmi lọmọ yìí náà, èmi lè máa gbọ́ tí kò ń ṣe tẹnu wọn lè máa gbọ́.
Torí náà mo ṣe ń.
Wọ́n ní mi ìmọ̀ bí tọ́mọ ọlọ́mọ wà, ọmọ àgbàlagbà lọ́tọ́ sọ yìí, ẹ̀bì lọ́wọ́ àgbàlagbà gédé lẹ́tọ́ sọ yìí.
Bọ̀dé, Bọ̀dé, ṣé mo pé bá ṣe ń fa ọ̀rọ̀ yìí láti àárọ̀, ọmọ kí mi pariwo, mi ì dẹ̀ fẹ́ kó di ariwo la ṣe wá bá mọ́ mi. Nǹkan tó bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí, òun ni kò sọ.
So, Fuad, even you.
Okay.
So ìwọ fúnra ẹ gan o trust mi pé mi ò mọ nǹkan kan nípa ọmọ yìí.
Èèyàn jọ ń gbélé òní kéèyàn má ṣekú pa ni. Màámi, ojúkòrò ń pojúkòrò jẹ. Mo rí bẹ́ẹ̀ ni mo rí Bọ̀dé. Ṣẹ́rí, mo lè describe aṣọ tó wọ̀ lọ́jọ́ yẹn. Aṣọ kọ́lọ̀ obìnrin gan ló wọ̀, pink wà sálẹ̀, white wà lókè, hoodie, track.
Àṣé mi mọ̀ nǹkan tí mo rí mọ́ ni? Pink and white, pink and white.
Ṣẹ́gun mọ́ mi.
Ó dẹ̀ fẹ́ sọ mí di dìdìrìn.
Bọ̀dé.
Kí ló tó ń wọlé bí ó ń wọlé ó èmi.
Bọ̀dé.
Èmi.
Sọ̀rọ̀. Dá mi lóhùn ṣé.
Mami, lóòótọ́ ni. Yes.
Ó tán.
Ẹ má sọ ọ́ tọ́ kankan. Kò rán mi sí anybody ni. Yes, mo mọ̀ bí tó wà, mami.
Èmi ló fẹ́ sọ̀dọ̀ onírọ́. Èmi lè yàn burúkú. Màmí, ó fọ oúnjẹ bú mi. Lórí òótọ́ ọ̀rọ̀ tí mo rí ojúkòrò ìpojúkòrò jẹ. Ṣé mi mọ̀ nǹkan tí mo rí ni?
So o mọ ibi tó wà? O ò lè sọ látẹ̀ nǹkan tá ti ń wá ọmọ yìí. Ẹ kò sí problem, mọ́mí, ẹ fi ọkàn ara yín balẹ̀. Ẹ ṣe rí àwọn tí wọ́n jù wá lọ, ìyẹn àwọn ìjọba ẹ̀ wá tó dé nsìn, tó bá ti dé, ọmọ àbá wa yanjú ọ̀rọ̀ yìí. Kò sí problem, mọ́mí.
Ọkọ mi, má tí ì ṣe lọ́rọ̀ oníjọba dé. Ibò náà ló wà lórí ìdúró yìí.
So, you Ó pe ọlọ́pàá lé mi lórí.
Let him call the authority for you. That's what you need.
I'm not talking to you.
You talk to me.
Mi ò bá ẹ sọ̀rọ̀.
You insulted me enough.
Mi ò bá ẹ sọ̀rọ̀.
Talk to me.
Mi ò bá ẹ sọ̀rọ̀.
Talk to me.
Mọ́mí, Gbogbo àlàyé tó ṣe yìí, káwọn yẹn kàn wọlé ni.
Ṣèbẹ́ mi làlájẹ mi. Kọ́dẹ̀
ṣàlàyé fún wọn.
I'm not comfortable. This is not godly. Ah. Bàbá, ṣé torí ọmọ pàpà ńlá jẹ́ ọmọ játijàti, ọmọ òru ilẹ̀ ṣe pè mí wá síbí? Ó tiẹ̀ ti dà.
Jókòó, jókòó, bó lọ ń lọ. Ó fara rẹ balẹ̀, fara rẹ balẹ̀, ó ní sùúrù. Ó ní sùúrù díẹ̀.
Ẹ máa ní sùúrù. Ọmọ ta tí wọ́n látijọ́ ìta tún jàjà rẹ̀. Àgbàlagbàdé ló pè wá. Ó pé ní Ìṣọ̀lá. Ẹ ṣì máa ní sùúrù kẹjá gbọ́n kan tó pè wá fún náà. Ó ga o.
Fákáyọ̀dé, Ifákáyọ̀dé.
Bàbá.
Káì.
Bàbá tó bí mi lọ́kùnrin ní ọmọ nìkan ló ń pe orúkọ yẹn.
Olúwawo mi, ó ṣeun, mo dúpẹ́. Ọpẹ́ ní pẹ́ ní sáyàwó òde ìmúlú, òkú àìgbàgbé, òkú àìfimílẹ̀. Ó ṣeun, ó ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọpẹ́ ní pẹ́ ní sáyàwó òde ìmúlú, ìyá fúnni níyàwó tòbí tèwé. Ó dífá fọ́mọ̀ràn jẹ̀jẹ̀ tí fojoojúmọ́ gbọrẹ tí ìdúpẹ́. Èmi dúpẹ́ èyí tó ṣe yìí. Ó ṣeun, òkú àìgbàgbé.
Bàbá wo lérè rèé? Àwọn náà ni.
Ọmọ.
Bàbá wo lérè? Ọmọ ẹ̀kọ́ fánájẹ́ fún bàbá mi.
Sọmọ babaláwo ni wọ́n ní? Ọmọ babaláwo ni ọ́. Kí ni tó wá dé tó ọkọ̀ ẹ̀yìn sífá? Kí ni tó dé gan? Kí ni tó ṣẹlẹ̀ gangan tó gbọ́n tífá wí?
Ó kẹ̀yìn sí nǹkan tí Ọlọ́run ò lọ́wọ́ sí.
Iwájú ọpọ́n Ifá ò gbọ́, ẹ̀yìn ọpọ́n Ifá ò gbọ́, olùmọ̀kan lọ́tún, olùmọ̀ràn lósì, àárín Ifá ò gbọ́, ìwọ la rínú róde olùmọ̀ràn kan.
Ewé wo?
Tí ń bẹ lẹ́ẹ̀kúlé.
Mo ti sọ fún ẹ kó yé fìlọ̀kulọ̀ lọ mímọ́. O ṣe máa ní kí lọ máa jẹ́wé.
Ṣé lọ́kulọ̀ léwé ni? Ewé tí bàbá fi tọ́ ọ ńlọkulọ̀.
Ṣé ewé jẹ́ ìwé tí mò ń kà school?
Ọ̀kàrẹ̀ o, bàbá ń wè sáwa ọ̀mọ̀wé kà ní.
Èmi ní kó má lọ school ni.
Ẹ mà fẹ́lẹ́ dà rẹ o. Ọjọ́lá bàbá ẹ̀ ń bá máa tẹ́mi ó ṣe fún ọ.
Kí ló bá ṣe?
Ọba sọnù ni.
Padà wá kó wá gbèsè, kí ló bá ṣe?
Bọ́sẹ̀gbẹ̀ báyìí jà rẹ.
Láyéláyé ẹ, láyéláyé ẹ, má tún pẹ́ mi kí wá jẹ́wé kankan àbí kí wá bẹ́ẹ̀ gún kankan. Ẹ rí fìlà ẹ̀. Ìwé kọ́, egbògi ni.
Bá mi. Orí bàbá, ewé tẹ́ ní lọ já.
Ó pé ó wà lọ gún ilé, ó yọ àwọn igi òǹkó. Ṣó ń gbọ́ mi? Ó gún tí ó kùnà dáadáa, ó wà pò mọ́ ọṣẹ dúdú.
Àmọ́ ọṣẹ dúdú tí ń bẹ lé ọ̀pọ̀lọ tààrà mọ́.
Lọ́nù yàrá mi, ọṣẹ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Lọ́nù yàrá mi. Ẹni tí mo ní ogún ńkọ́?
Ọmọ ògún lọ́wọ́.
Èyí tí mo ní ojó ńkọ́?
Mò ń jó lọ́wọ́.
Èyí tí mo ní olọ ńkọ́?
Mò ń lò náà lọ́wọ́ báyìí.
Òun gún òun jó òun lọ lẹ́ẹ̀kan náà.
Èmi nìkan ni, èmi nìkan ni, èmi nìkan mọ̀ dá sí gbogbo rẹ̀ tí mò ń dá gbé tí mò ń dá fà.
Fákáyọ̀dé ńkọ́?
Fákáyọ̀dé ń bẹ lẹ́kùlé, ẹ̀yin tí tó wí ọ̀gbẹ́nu mi láti sọ fún yín ni.
Kí ló wí? Lọ́pẹ̀ fún mi. Yóò bá yálà ya rẹ̀.
Fákáyọ̀dé.
Kí ni ń wí?
Ọ̀tàn o, ọ̀tàn o, bàbá ń pè ọ́ o. Bàbá ń pè ọ́.
Ó ló fẹjọ́ mi sùn.
Mi máa o, kọ́ wá jẹ́jọ́.
Ó ló fẹjọ́ mi sùn.
Bàbá ń pè ọ́ o, fẹjọ́ rẹ̀ sùn.
Wàá rí.
Ó fẹ́ sọnù.
Ó tàka sí mi.
Kí ló fẹ́ ṣe?
Já lọ.
Orí bàbá.
Ń gbọ́, kí ló mú ọ? Kí ló dé tó rán Ẹni lọ́wọ́.
Bá mi, mo sọ fún pé mi ò ṣe ifá mọ́.
O ò ṣe kí ni?
Mi ò ṣe ifá mọ́.
Ìwọ ò ṣe fá mọ́.
Mo sọ fún kó má máa pè mí sí kó máa já ewé, kó máa jégbó, mi ṣe.
Ọṣọ ni àbọ̀ bọ́ lẹ́nu rẹ̀. Nífa tí mo ṣe tí mo fi ń bọ́ ọ lóúnjẹ.
Bá mi, ẹ̀tọ́ yín ni láti bọ́ mi, ẹ̀yin ni bàbá mi.
Ah, ifá tí ń ṣe tí ń fi rán ọ lọ iléèwé.
Ẹ wò bá mi, ẹ̀tọ́ yín ni láti rán mi lọ léèwé. Mo dẹ̀ ń lọ léèwé náà. Tó bá ti jọ́rọ̀ fa, èmi ò ṣe o. Mi ò ṣe. Tó bá ti jọ́rọ̀ ká máa jẹ́wé, ká máa jégbò, mi ò ṣe.
Ẹ̀tọ́ mi ni láti bọ́ ọ, ẹ̀tọ́ mi ni láti rán ọ lọ iléèwé gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, àmọ́ kì í ṣe ẹ̀tọ́ tiẹ̀ láti ràn mí lọ́wọ́ iṣẹ́ tí n bá ń ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? Gbọ́dọ̀ ká ní àgbẹ̀ ni mí, ṣó ní bá ń roko?
Bá mi, oko yàtọ̀ sí fà. Iṣẹ́ loko, ẹ̀sìn ní fà, wọ́n yàtọ̀ síra wọn. Èmi ò ṣe fá mọ́ o.
O ò ṣe fámọ́ lẹ́nu tiẹ̀.
Tó bá ti jẹ́ pé ká máa ṣe, ká máa jẹ́wé, ká máa jégbò, mi ò ṣe. But tó bá jẹ́ school tẹ́ ẹ̀ rán mi, màá fojú sí i, màá kàwé mi, màá kàjá, màá fi wáṣẹ́ gidi, màá fi ṣe, màá fi tọ́jú yín. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ilé, má pè mí sí mọ́ o. Má pè mí sí ìdí fáwọn, mo sọ fún ẹ o.
Fákáyọ̀dé.
Ṣé kí n lọ́ọ́ mú wá ni?
Ọmọdé yìí fẹ́ jẹyàn rẹ̀ ń ṣú.
Ẹ má bínú o, bàbá, ẹ má bínú o.
Ifá ò àwọ̀ lókun ẹ̀ la àdàbà kékèlúkè. Ifá ò àwọ̀ lókun ẹ̀ la.
Iṣẹ́ jàre bí.
Ifá mọ̀dámú lówó. Ifá ò àwọ̀ lókun ẹ̀ la àdàbà kékèlúkè. Ifá ò àwọ̀ lókun.
So tí a rí i pé ọ̀rọ̀ ń lójútùú bọ̀ báyìí. Ifá tó wá lọ kẹ̀yìn sí yìí, òun náà lọ wá tú ọ lẹ̀, ló tú gbogbo ọ̀rọ̀ yìí lẹ̀, kò tí ì yé ọ, yóò sì yé ọ dáadáa wàyí.
Òròmọdìyẹ ò máa wò ní ìyá ìlú màṣá. Èmi mà ní èmi fàṣẹ ìtàn ọmọ Ifá ò ṣeun tì agbọ́ṣẹ́ṣẹ́ fàyàlé agbẹ́yìnkùlé mọ yóò dùn tó. Wọ́n ń bọ́ ya ajá lásán ni Ṣàngó ló níṣẹ́ rẹ̀. Aláǹgbá wọn kàn ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, kò sí ní tí wọ́n ó ṣe. Àwọn wo?
Àwọn ará bímọ ni, àwọn tí wọ́n fẹ́ máa pe ọkọ lálẹ́. Bàbá, èmi ti jẹ́ kó yé wọn o wípé ẹni tó bá mọ̀nà là á tẹ̀lé. Àwọn làwọn ò gbà pé ẹnìkan ní bàbá mo ní bí tiyín kọ́ o. Èèwọ̀.
Ẹ wo ogun ó tiẹ̀ mọ́ gbà àbí kí wọ́n mọ̀ wọ́n ti forí jálé agbọ́n. Bàbá, ẹ wo èmi ro kìíní kan bóyá káàtì èyí kìíní ọ̀hún pọ̀, ká da gbogbo ẹ̀rú gbùrùgbùrù, ká fi hàn wọ́n àtọ̀tún àtòsí àtọwé àtòwò, ká pa gbogbo ẹ̀ papọ̀, ká jẹjẹ kí wọ́n mọ bàbá bàbá. Ẹ dá.
Sórí ìwọ bí ẹgbà tí ń bẹ lọ́wọ́ mi, ẹjẹ́ àfi lásán ni, ẹ mọ̀jà fi nà wọ́n.
Bàbá, ìrònú pọ̀, ìrònú pọ̀. Ẹnìkan ṣe bẹ́ẹ̀ sí mi ń jò ní ó gbókú bí ajá ni. Èmi.
Irọ́, àgbà ò lè mọ̀ sí bí àgbà.
Ẹ wò ó, ṣe rí Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún, ẹlẹ́ṣin Ọ̀yọ́, Ifá olókun asọ̀rọ̀ dayọ̀.
Fa orí mi rè o.
Ogbó àtọyín, ogbó àtọyín, kò ní jẹ́ yà ó jẹ́ wá, kò ní jẹ́ yà ó jẹ́ wá. Àrídẹ́mugbájú àwọn olóde ìsálájé, àkùkọ gàlàjà olóde ìrànjẹ, á dá fún bàbá ẹlẹ́wù gẹ̀ùgẹ̀ tó níyà ò ní jẹ́ wá láyé. Ọ̀rúnmìlà mọ̀mọ́ jẹ́ ìyà ó jẹ́ wá o. Bàbá ọmọ kàṣà ìgbọ́mọlà, bàbá ọmọ.
Ọ̀rọ̀ tútù tẹ́ ẹ mọ́ fi dé àmọ́lẹ̀ náà rí ẹ̀kẹ́jà ká ṣe kí ìyá fáwọn alákọ̀ọ́rí kí wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹni tó bímọ ọmọ ní òsín, ẹni tí ò bí náà ọmọ ní òsín. Bàbá, àwa wo tá a jókòó yìí àtọmọ ṣe fún yín nígbà tẹ́ ẹ bá dàgbà, tẹ́ ẹ dògbó, tẹ́ ẹ fọ́ pawó, tẹ́ ẹ fèrèkì jóbi, tẹ́ ẹ rí bí àgbáre táwọrẹ́ lọ jẹ́mọ̀ rẹ̀, àwa yìí a tó gbẹ̀yìn ká tún tẹ̀yìn ṣe. Ẹ dákun, ẹ gba kínní lọ́wọ́, ẹ wá lọ wúre fún wa ta ìwúre yín làwọn èèyàn ń retí. Ẹ dákun, ó fàjàgùn malẹ̀ bẹ̀yìn, ẹ dákun.
Ìrísẹ̀. Fákáyọ̀dé, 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 bó ṣe wò ṣùṣù tó bà mí nú jẹ́ lọ́jọ́ ẹ̀yẹ mi, gbogbo ìgbà inú rẹ̀ ó mọ̀ bàjẹ́. Níwọ̀n ìgbà tí ó jẹ́ pé ibi tó yẹ kí n gba yìí ẹ̀tẹ́ ló gbé wọ̀ mí, gbogbo bí ó bá dé ọmọ tẹ̀ ni. Bó ṣe tú mi láṣọ níta gbangba tó yan mi sí hòhò, Ifá ò yan ọ sí hòhò. Ìwọ ni kọ́kọ́ o, àtàrọmọdọ́mọ rẹ ni o. Àfi tó o bá padà sórí ìṣẹ̀ṣe tí mo mórí rẹ lé, àìjẹ́ bẹ́ẹ̀ akọ alágbọ̀n ní sẹ́rẹ̀.
Bàbá, bàbá, ẹ dákun, ẹ dákun, ẹ jèbùrẹ́. Ah, ọ̀pọ̀, ọ̀pọ̀, ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́. Ah, ọ̀pọ̀, ọ̀pọ̀.
Ṣé o ti á rí báyìí?
Daddy ṣe fún mi, daddy ṣe fún mi. So ìwọ ló ṣẹ̀ tó ṣépè fún ẹ tó wá ń da ayé ọmọ mi láàmú báyìí. Wàá wá lórí ẹjọ́ kan fá, etí ẹ̀ dàbí ewé ńlá, ẹnu ẹ̀ ń dín ṣọṣọrọ, wàá máa bú ọmọ wọn sọ́kọ́ mọ́ àlèlè mi bí. So ìwọ ló ṣẹ̀. Ṣe fún mi, já lọ.
Níbo? Jókòó, jókòó, ẹ má lọ ibì kankan. Ṣé o ti á rí ní ìsìn báyìí? Ifá bara àgbọnmìrègún, akọni nímọ̀ bí iye kan ẹni, ọmọ ẹni rè, ọmọ ẹni rè, ọmọ ẹni kan ṣàkàbí àgbẹ̀ ìjó ilé onísàdẹ̀ta ìrìn mi lọ́wọ́. Òun náà ló sì tú ọ lẹ̀ báyìí. Gbogbo ìwà tó wù yìí pátá, òun náà ní fìyà jọmọ yìí.
Bàbá, ṣé ẹ̀ṣẹ̀ wa ni wípé mi ò ṣe ẹ̀sìn tí bàbá mi ń ṣe? Ṣé dandan ni kí n ṣe ni?
Ẹ̀ṣẹ̀ kọ́, ẹ̀ṣẹ̀ kọ́. Àmọ́ bí ò bá tiẹ̀ wá ṣẹ̀sìn tí bàbá rẹ̀ ń ṣe, ó láwọn tó fi báwọn òbí rẹ̀ sọ̀rọ̀. Torí wọn ò gbọdọ̀ bínú. Ọmọ yìí pé bàbá ẹni, ọ̀run ẹni ni, ìyá ẹni, ọ̀run ẹni ni. Ó nígbà tó bá wọn sọ̀rọ̀ tínú wọn yọ, wọn ò gbọdọ̀ bínú. Ẹ̀sìn tí wọ́n ló gbé dání, ṣé wọ́n pé ẹ rí bàbá yín fín ni?
Rárá o, Kìrìsìtẹ́nì ò sọ bẹ́ẹ̀.
Ṣé wọ́n ní ẹ sọ̀rọ̀ òdì sí bàbá yín? Àbí wọ́n ní ẹ mọ̀gbọ́n tí bàbá yín wí? Bẹ́ẹ̀ náà ni Ifá wí pé ẹlẹ́sàn sọ kò ní ṣàìsàn abèrè ó béèrè wò. Ṣó ti rí báyìí?
Èṣù wá jẹ́ kí Ifá jàre mi.
Ṣó ti wá rí báyìí? Sífá wá Káyọ̀dé àbí ọ̀káyọ̀dé báyìí? Ṣó ti rí ní ti ń bẹ́lẹ̀? Ń bò lọ ara rẹ balẹ̀. Ẹ káàbọ̀, ẹ fi kalẹ̀ sí, ẹ fàpèrè tẹ́.
Ṣé káwọn?
Ẹ fi kalẹ̀ sí.
Ifá Káyọ̀dé.
Mo pé lọ́lá Àdùkẹ́.
Ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Ẹ mọra yín ni.
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin tí mo sọ fún ẹ pé ìgbà tí mo wà ní JS1 tí mo lọ 2 pé sọ pé òun lóyún fún mi, òun ni.
Bọ̀dé, bàbá ẹ̀ nìyẹn.
Ìgbọ́ yìí ni bàbá mi. Ṣé ẹ tún wá aráyé? Ẹ tún rí nǹkan, ẹ tún rárá tí fá ń dá. Ṣé ẹ tún rí ibi tí fá gbà yọ báyìí? Ṣé ẹ rí ibi tí fá gbà yọ? Ẹlẹ́sàn-án sọ kò ní ṣàìsàn abèrè ó béèrè wò. Ẹ̀yin ọmọ wípé bí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kò sí ní tókè ó ṣe. Àmúkọ ẹrù rẹ wọ́, olókèlè ń wọ ẹ̀wò sàlẹ̀. Ibi tọ́rọ̀ ti wọ́ wá, òun náà lọ wá tú ọ lẹ́yìn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọkùnrin tó dúró yìí ló méyìí wá pé ká fi ṣe ẹbọ?
Ẹ fẹ́ bọ́ mi rúbọ.
Tí ìbá wa ṣe fá bára àgbọ́nmìrègún, akọni nímọ̀ bí iye kan ní òpìtà lẹ́fẹ́ ọmọ ẹni rí ọmọ ẹni kiri ọmọ ẹni kan ṣàkàbí àgbọ̀n. Èyí ó ti dẹni ẹbọ. Ara tí mò ń sọ fún ọ gangan nu. Sọ wá rí pé Ifá ló tú ọ lẹ̀ báyìí. Sọ wá rí pé Ifá ló káyọ̀ wọlé rẹ. Ńgbà tó o bá ti wá sọ ilé nù, ọmọ pápó ìyá ló so kọ́hún. Ẹni tó bá sọ lẹ́nu yọ sàpò ìyà kọ́. Àpò ìyà tó so kọ́ńgbà náà lọ́hùn, òun náà ní fìyà já wọn ọmọ yìí. Ṣé wọ́n ti wá lówó lọ́wọ́? Ṣé wọ́n náà ti á lówó? Sọ́kàn rẹ ti á balẹ̀? Ṣó ti wá jèrè àwọn ọmọ yìí báyìí? Ò rí nǹkan.
Káyọ̀dé.
Ṣó rí ibi tí Ifá tú ọ̀rọ̀ náà sí?
Tí mi bá ṣì ń gbọ́, ẹ̀mí pé Bọ̀dé àti Ṣèyí fún mi, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n.
Ọmọ mi gbọ́ ohun tóbi rẹ̀ ń sọ, torí ẹni sọ lè
Ó sọ̀kò sọ́jà, ó sì bára
kọ́. Ọmọ tá a tọ́ tí kò gbẹ̀kọ́ ni ó ta létà kọ́.